Gbogbo ohun tó dùn àmúbáyé mi sàtọ̀ wá. Ẹyẹ kò máa ní ṣàsùn rárá, síbẹ̀ ẹyẹ ń jẹ ẹyẹ ń mu.
Ní sùúrù ẹ, èyí tó wà nílẹ̀ yóò lè tó gbogbo yín.
Mo fọ̀nà mi lé ọ lọ́wọ́ bá mi tó kó gún régé.
Ẹ ní sùúrù, ẹ má bínú ẹ.
Èwo ni kọ́?
Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ rọra, ẹ ti dákọ́ sí gbogbo àkàrà tá a fẹ́ jẹ, ẹ rọra.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ ní sùúrù, ẹ máa bí wọn, kí ló dé?
Èmi ò gún wọn, mo sọ fún wọn.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀? Wo bẹ́ẹ̀ mọ́mí ti tún wà lójú yín, ó yẹ wọlé.
Wọ́n gbé wá, jẹ́ kí n ṣe é, jẹ́ kí n ṣe.
Màmí, mi lè gbé fún yàn ní kẹ́ wọlé kẹ́ lọ rest, máa ṣe.
Wọ́n náà mọ̀ pé gbèsè tó wà lẹ̀ pọ̀, ẹ jẹ́ kí n ṣe.
Ẹ lè ṣe, màá bá yín ṣe, kí lèmi wà níbí fún? Ẹ lọ nílé kẹ́ lọ relax.
Ó dáa.
Màmí, ó yẹ lọ lọ.
Ẹ má bínú.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ó yá. Àníkẹ́ ní sùúrù, àǹtí ẹ̀dẹ̀ tún ń bú wọn. Ó yá yá. Èló lẹ fẹ́ rà? Èló ló? Ẹ ní sùúrù, ẹ má ti ra yín. Èló lẹ fẹ́ rà? Ẹ ₦40.
₦20. Oní ₦20.
Ó yá, ẹ máa lọ. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, máa ta fún gbogbo yín, ẹ ní sùúrù. ₦20.
Ẹ wá mi kọ́kọ́ Oní ₦100.
Ó yá, gbà. Ó lè ₦100 bí? ₦100. Ẹ ní sùúrù, máa gbogbo yín ló máa ká. Àǹtí, ẹ ní sùúrù, mo máa tà, ó máa pé, ẹ ní sùúrù. Ẹ gbà. Ẹ ṣé o. Eléyìí ni wọ́n fẹ́. Ìṣẹ́jọ́ yín ₦20 bí? Ok. Ó yá, ẹni tó bá ti rà kó máa lọ. Màmí, ó yá, ẹ dìde. Ẹ wá mú mi tẹ́ ní kí n lọ gbé wá. Mú mi. Ẹ ní kí ẹ dìde, pẹ̀lẹ́.
Dọlápọ̀, Dọlápọ̀, gbọ́ mi sílẹ̀ nà, gbé mi sílẹ̀ nà.
Màmí, báwo lẹ ń ṣe báyìí? Ẹ̀yin náà ní kí lọ bọ́ má pa ẹ̀kẹ́ mú kó oúnjẹ tó jìnnà. Ẹ gbà kẹ́ mú.
Dọlápọ̀, ní kó gbọ́ mi sílẹ̀.
Màmí, báwo lẹ ṣe ń ṣe báyìí? Màmí, màmí, ẹ dúró, ẹ dúró. Ẹ má faṣọ bojú yẹn mọ́. Mi ṣàlàyé nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ bẹ̀rẹ̀ o. Ẹ má faṣọ bojú mọ́. Ọmọ kó tí wọ́n máa affect yín sí ni, ó máa pọ̀ sí ni. Ẹ màmí.
Ẹ kúlé.
Báwo ni?
Sister mi, ẹ kúlé, ẹ kúlé ma. But sister mi, kí ló tẹ́ fi gbá sílẹ̀ tí ò sí anybody nídìí gbà?
Ṣé ìgbà tí wọ́n ń bọ̀ sórí ọjà ń bẹ̀ ni? Ṣàkàrà kún bẹ̀ ni. Kò dẹ̀ ní kò sí èèyàn dé ìgbà.
Màmí, kí ló tún ṣe yín lójú?
Lọ díẹ̀díẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kò sí nǹkan, kò sí nǹkan lè kàn sọ. Ojú yín ló pọ́n yìí tó tún wá mi yìí. Ẹ kó lóun ṣàánú wa lọ́rọ̀ ojú yìí o. Ẹ sister mi, ẹ wo, ẹ jẹ́ ká gbé màmí lọ sí hospital o. Ẹ jẹ́ ká gbé wọn lọ sí hospital o.
Gbé mi lọ sọ́sìpìtì ẹ́, mo ní ká ti fẹ́ owó tá a fẹ́ gbé lọ hospital.
Mami, igbówó lè kàn sọ. Ẹ wo, mi ò lè afford kí nǹkan kan ṣe yín o, nǹkan kan gbọ́dọ̀ ṣe yín o.
Ẹ ó ti tó, ti tó. Ìyẹn ti tó ẹ. Màmí, ó yẹ mú mi. Ẹ mú mi kí lọ gbóúnjẹ wá. Ẹ gbà. Ẹ gbà kí mú. Ní kí gbà.
Ó ṣé ọkọ mi, ó ṣé.
Ìyẹn ti tó wọn náà.
Èmi náà rí látàárọ̀ pé bá ti bò wá lẹ́sìn. Mo ṣàrí pé mi wà òkè. Ìpìlẹ̀, báwo ni ṣe ń fi?
Ó ṣé ọkọ mi, ó ṣé.
Ìpìlẹ̀, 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 mami, ìpìlẹ̀, ìpìlẹ̀.
Ó ṣé ọkọ mi, ó ṣé, ó ṣé ọkọ mi. Títún má kì í mọ́, ó ṣé ọkọ mi, ó ṣé má kì í mọ́. Ọlọ́run á kú ṣàánú wa. Ó ti tó, ó ṣé ọkọ mi, ó ṣé gan.
Ẹ jókòó báyìí.
Owó ti da, ẹ jẹ́ kí n jókòó báyìí.
Okay. Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣé.
Mo ti wá wò yín lẹ́ẹ̀kan, mo dẹ̀ ní mo máa get back sí yín. Èmi mo dẹ̀ tún ní kán pè yín wá ń sìn. Mi ò mọ nǹkan tẹ̀ ń wò látọjọ́ ẹ̀ tí ojú ìfìdé level yìí. But mo believe pé tí Ọlọ́run bá wà lẹ́yìn yín, God on your side, ó yẹ kójú ìṣe lè gbé yín for nothing less than 6 to 7 years. But tẹ́ ẹ̀ bá wá ṣe nǹkan kan sí, between that 6 to 7 years, ó lè pàdé kó má ṣiṣẹ́ mọ́.
Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní jẹ́ sọ, Ọlọ́run ní jẹ́.
Dọlápọ̀.
Ọlọ́run ní jẹ́.
Ah, dọ́kítọ̀.
But èmi believe pé ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù. Lasting solution wà fún.
Yes, sir.
Last situation tèmi dẹ̀ rí ni pé a máa ṣe operation fún yín.
Ah, operation. Ẹ jẹ́ ká ṣe sà.
A máa ṣe náà ní àlọ́ option.
Bẹ́ẹ̀ ni, ẹ bá a ṣe owó nǹkan tẹ́lẹ̀ ṣe kí bá a fi ṣe sà.
A ní nǹkan tá a máa ṣe ju ká ṣe operation yẹn náà lọ.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ọba tó dá yín, gbogbo nǹkan tẹ́ bá ní ni kẹ́ bá a fi ṣe, ẹ jọ̀ọ́ sà.
Ó máa ná yín lówó.
Mummy.
Èlò?
Ó máa ná yín between 250 to 270,000. Yeah.
270,000.
Yeah. Ó yẹ kó lè
Oh.
Ohun tó pamọ́ tó rú nìyàn lójú Ọlọ́run nìkan ló yẹ.
Oh.
Ta ló lè fàtẹ́lẹwọ́ ara ẹ̀fọ́ náà kó wá sọ? Àbí ta ló lè fara ẹ̀ ṣoògùn àlọ́kùnà kó wí o? Ta ló lè fáwọ́ ara ẹ̀ ṣe gbẹ̀du ọ̀rọ̀ yìí ta kókó? A ó ti ṣèyí sí kò yé nìyàn, adániwáyé gbà mí o, má jẹ́ ń rí dààmú láàyè. Mo róhun tó rú mi lójú o. Tàlẹ́ ní máa tàn mọ́lẹ̀ sókùnkùn tó ṣú o. Etí mi gbọ́
Náà àkàrà ló tún tà o.
Èyí àkàrà pẹ̀lú ojú tó ń dùn wọ́n. Wọn ò dé lọ sí hospital àbí?
Ṣé wàá wówó fún wọn?
Ìwọ Ọlọ́run, ah, ìwọ Ọlọ́run, ah, má wò mí níran báyìí, ah, ah, má jẹ́ kójú yìí kó sọ mí darúgbó ọ̀sán gangan, ìwọ Ọlọ́run, ah, ìwọ Ọlọ́run, Dọ́lápọ̀,
Mami, mo mọ̀ wípé Ọlọ́run tó wà lókè tí kò yí padà, tí ò dẹ̀ ní yí padà láéláé. Mo mọ̀ pé ó rí àníyàn wa, ó dẹ̀ rí àníyàn tèmi fún alára mi. Ọlọ́run tí a ń sìn yìí á gbàkóso lọ́wọ́ ojú yìí lágbára Ọlọ́run. Ọlọ́run á gbàkóso lọ́wọ́ ẹ̀.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, níbo ni kí n ti rí 270,000? Ah, ìwọ Ọlọ́run, 270,000. Ìgbà tó kọ mi gan yìí wà láyé, agbára káká la fi ń rí owó bẹ́ẹ̀ yẹn, kábọ̀ pé mi nìkan. Ah, Ọlọ́run.
Màmí, màmí, ẹ má ronú, mọ̀ pé tó rọ̀nù àmọ́ ẹ má ronú. Mo mọ̀ pé Ọlọ́run á ṣe ètò, Ọlọ́run á ṣe ìyanu. Nǹkan tèmi mọ̀ nìyẹn, Ọlọ́run á ṣe ìyanu.
Ah. Wọ́n lọ ṣàánú fún mi o, ṣàánú fún mi, wọ́n lọ́run.
Ọlọ́run á ṣe ìyanu. Ọlọ́run á ṣe ìyanu. Ẹ má ké.
Ọmọ mi máa gẹ̀ mọ́.
Ẹni kí má ké màmí, ẹ má ké, ẹ má ké mi, tó yẹ kí mi náà máa sunkún ni.
Olè, olè, olè olójú kòkòrò ní Ẹ̀dọ̀yìn. Kí ló dé nínú ilé yìí? Ṣé ọmọ yìí obìnrin tó ti lọ inú ilé yìí kó tó di pé wọ́dé ni? Tí ó bá yẹ pé olè ojú kòkòrò owó tó ń ṣe ẹ́, kí nìkan tó ń dúró múnú ilé yìí? Sọ fún mi, kí nìkan tó ń dúró múnú ilé yìí? Ìyóyún òní, ìyọ́mọ òní, mo ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó fẹ́ welcome big mummy. Ṣé òní tìjú ni olè ní ẹ? Ṣé owó tọmọkùnrin yẹn fún ẹ? Àwọn tí ò tú ẹ, gbogbo àwọn tẹjọ ṣetán ní sukùl, gbogbo wọn ti bímọ mẹ́ta, wọn ti bímọ méjì, ojókòó tó wọ́n bíbá, olè ní ẹ. Olè ló máa ṣe é léṣe.
Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Ẹ̀dẹ̀ ń gbó, ẹ̀dẹ̀ ń gbó bí ẹni tẹ́ ajá bò jẹ́.
Èmi
Ṣé ẹ̀ mọ ibi tí ilé wa wà ni? Ẹ dúró, kí ni problem yín pẹ̀lú mi gangan náà? Oh, torí pé ẹ jẹ́ ẹ̀gbọ́n mi, ẹ fi pé mo jẹ́ bíbí àtẹkùn lè máa bá sọ̀rọ̀ ẹni à, ẹ lè sọ fún pé báyìí ló ṣe máa live life ẹ. What is your problem? What if tó yẹ pé èmi àtọkọ mi lájọ decide pé ah kò tí ìyá àtàfẹ́ bímọ, ṣẹ́yìn mọ̀?
irọ́ ló pa. Olè ní ẹ, ẹjọ́ dísáìdì kankan. Jọ má bínú, ṣọmọ yìí obìnrin tí wọ́n ti wá bíi títí ẹ nínú ilé àkúmọ̀ nǹkan tó fi wọ́n ṣe. Bóyá ṣe ló ń lò wọ́n ni, bóyá nǹkan tó fi wọ́n ṣe, ìwọ náà tún wá jókòó síbi irọ́ ni.
Ẹ̀yin tẹ́ sọ́tọ̀, ẹ ó ti tó.
Olè ní ẹ.
Kí ló ṣẹlẹ̀? Ah, tí ó bá wọ̀ fún yín ẹ̀dẹ̀ jókòó sílé yín. Ṣé dandan ni ká wá sílé mi ni?
Jọ ilé náà dà, ó ń da o, mo sì ń wálé náà mi ò rí. Ṣé gbogbo eléyìí wo bí wọ́n jẹ́ kí n kọrin àwọn Yorùbá fún ẹ? Wọ́n ní òní araṣọ lọ́jà, ọ̀la araṣọ lọ́jà, ọjọ́ tá a bá ti kú òun lájọ́ ṣègbè, ọmọ làwọn ẹgbẹ́ ń rà. Ó ní tìjú, you are shameless.
Ẹ ṣe mo
Ìwọ náà má délé mi mọ́ o, ṣó ti gbọ́?
ẹ wò ẹ wò ẹ wò ẹ wò, ẹ sáré sọ fún yín, bó nílé yín, mi mọ lé yín.
Má délé mi mọ́.
Ẹ wò láti ní lọ tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, okùn tó so èmi àti yín pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá, ó ti já.
Ó fẹ́ lọ, ó fẹ́ má wọ̀rì.
Ẹ bá jọrẹ ẹni lé ni, bó nílé yín, èmi ò mọ lẹ́yìn.
Wo bí mo nílé sórí títí ẹ̀ là ń bá ẹ sọ. Wọ́n ní ọ̀rọ̀ tètè jẹ́ èrò tètè bọ̀, fèrò là ń wí fèrò.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́mọ ẹ̀ kó pẹ́ kó tó rí ẹ.
Àwọn ẹ ṣé, ẹ ṣé, ẹ wòrán yín.
Ó lè lè sí Problem á tó ẹ tì.
Ẹ tí mọ̀ iṣẹ́ àárọ̀ tí ẹ kẹ́ máa ṣe, ẹ tí mọ̀. Ẹ tilẹ̀kùn mi fún mi, ẹ tilẹ̀kùn mi tó pọ̀ pọ̀ fọnú lé mi, kẹ́ get the hell out jọ. Lọ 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 lọ.
Ọ̀rẹ́ wa sílẹ̀kùn lọ́wọ́.
Sílẹ̀kùn, sílẹ̀kùn, ilẹ̀kùn jẹ́ ìṣíkẹ́ kó má balẹ̀kùn mi jẹ́.
Sí sílẹ̀kùn ẹ.
Eléyìí yàtọ̀ sí ti ilé yìí ó yá.
Èmi náà rí bẹ́ẹ̀.
Ìta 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 ìta.
Ọ̀ṣẹ́ aláìní ti yọ ọ́ lè.
Eléyìí irú ẹ̀ irú tilé yín kọ́ lélẹ́yìí. Ẹ bóde jọ.
Mo níranù.
Mọ́mí Níkẹ́, báwo ni?
Ta ni? Ta ni? Mo bó ṣe ń rẹ́rìn. Kí ló ń pa ẹ́ lẹ́rìn náà? Ṣé ọmọ mi rí ni?
Àná mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló sọ́ọ̀sìn? Èmi àná ẹ. Jọ má bínú, ṣé Níkẹ́ ni mo fi fún ẹ ní àbẹ́gbọ̀n ẹ? Ṣé ajé mi lèmi bí olòṣì olè ọ̀fọ́n tó wà nílé yèmí afọmọ fún wọn? Láti fi ṣe kí ni? Tó o sọ̀rọ̀ ẹ di pẹyẹpẹyẹ dúró, ṣé o máa ní tìjú ṣá? O ò tiẹ̀ lójú tó fẹ́ tì. O ò ní, torí tó bá yẹ pé o ní ni, ìyàwó kìíní, ìyàwó kejì, èmi mo wá ẹ, mo wá di ẹ̀gàn ni. Mo wá ẹ, mo dẹ̀ mọ́ ẹ. Torí kò sóhun làkọ́kọ́, wọ́n ń gbénú ilé ẹ̀, wọ́n lọ lọ́wọ́ òfò náà ni. Jọ kí ló pè mí? Mọ́mì Níkẹ́. Bàbá kí ni tiẹ̀? Bàbá aláṣẹ dànù. Ká tiẹ̀ pè ní bàbá Dọ̀nbí, irọ́. Ó pè mí ní mọ́mì Níkẹ́, olè olóṣì tó wà ní ọmọ ẹni bá jọ ní àbáyọ. Ìwọ ó lè rábùrò tèmi lò ó. Gbogbo bó ṣe làwọn tó kọ ẹlẹ́dàá yá àti bàbá tó bí èmi àti ẹ̀ ò ní fún ẹ ṣe. Ṣé wàá fẹ́ gbọ́? Ó ní kémi má délé àwọn ọmọ. Kò sí nǹkan tí mo fẹ́ wá ṣe inú ilé tiẹ̀. Ṣé inú ilé lásán, inú ilé tí mi ò réyàn kí mi káàbọ̀? Awítọ́ǹsì wọn náà ló pàdé mi àti ẹ̀. Ẹjọ́ yẹ adánìkan gbélé bí èkó èkúté. Wò mo bọ̀ wá báwọ̀ kíní burúkú yìí. Ọjọ́ tí bàbá tọrọ ní kí n má dénú ilé òun mọ́. Ọjọ́ tí bàbá wa máa fi ojú ẹ̀ hàn màbo. Máa díù pẹ̀lú ẹ̀. Ó wine up náà dúró kémi àti ẹ̀ kájíjọ́ pò. Oníranù, olòṣì, olòṣì ká.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọkọ mi, má bínú. Má bínú gbogbo ọ̀rọ̀ tí sísá mi sọ sí ẹ. Mo fọlọ́run bá bẹ̀. Àjẹgbodò ni wọ́n tí wọ́n ń wẹ́nu kúnra. Ẹni títí ẹ ti bàjẹ́ tó fẹ́ kóná mọ́ tẹ̀lómi. Òun lọ̀rọ̀ wọn tó bá tẹ̀ gbọ́ adúrò ọ̀rọ̀ tó sọ sí mi bíbá ilẹ̀ ni. Ah, o lè sọ pé ìyapa èmi àti wọn pọ̀. Jọ̀ọ́ má bínú.
Kí ni system wa?
I don't know.
Kò sọ nǹkan tó fẹ́ achieve nínú gbogbo àwọn nǹkan tó ṣe because I don't understand. Seriously, I am so disappointed in her. Torí bí mo ṣe mọ̀ kọ́ nìyẹn. Tó bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí for God's sake.
Wọ́n envy wa ni, wọ́n envy wa ni, wọ́n envy wa ni.
Oh my God.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti rí pé ẹnìkan jù wọn lọ báyìí, ọgbọ́n bó ṣe máa wá, ọgbọ́n ṣe máa gbé wálẹ̀, òun náà máa wà. Jọ̀ọ́ ọkọ mi, má bínú, má yẹ kọ́ rẹ̀ ń dùn ẹ̀. Má bínú, mi tẹ́ mo kó máa tètè dé, mi ti dáná. Kí ni kí n sáré bẹ́ẹ̀ ṣe?
No, mo ti wà okay for now, no problem.
Ah, my dear, don't be like that now, jọ̀ọ́. Jẹ́ n bẹ́ẹ̀ dáná, jẹ́ n sìn kankan fún ẹ kó jẹ.
Okay, jẹ́ kí n kàn wọlé kí n ṣáwà ń báyìí.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Torí mi ò mọ ṣòro ẹ̀ tó bá ti wọnú classroom bẹ́ẹ̀ kó máa pariwo ní a máa pariwo bí ẹni pé òun nìkan ni lecturer àtàwọn ọkọ. Hey! Dọ́lápọ̀! Dọ́lápọ̀! What do you think you are doing? Kí ni gbogbo eléyìí?
Like what? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Exam ń bọ̀ lọ́nà. Àbí ọmọ pé exam ń bọ̀ lọ́nà. Ó wá jókòó sí ibà yìí. Òun fọ abọ́ àbí kí ló sọ pé òun fọ? Nítorí pé bí o ti travel bí o lọ síbi kan tó jìnnà ní ìmọ̀ pé o wà ń lé. So o wà ń lé.
Ìgbà tí mo wá travel tí mo wà nílé, kí ló fi kàn ẹ́ lọ́wọ́, kí ló fi kàn ẹ́ lẹ́sẹ̀? Sọ fún mi. Kí ló dé?
Ètò fi kàn án yẹn gangan náà ló ń sọ fún ẹ yẹn. Exam is coming up, you are sitting there. Ó ń sọ fún ẹ pé kókó má jóná ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló dé, kí ló happen tẹ́ ń pariwo lé mi lórí, kí ló dé? Ẹ ṣẹ́bẹ̀rẹ̀ kí n sọ̀rọ̀ kan fún yín. Exam bá dé, kò bá máa dé, tí mo bá wá kò pẹ́ anybody ń bẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Èyí tó bá ṣe ní ọpọlọ nínú ẹ̀ mẹ́ta, ẹ bí mi pé kí ló ṣẹlẹ̀ tí mo fi wá sí kò ṣe pé ẹ wá sọ pé kíní kan kíní kan nǹkan tẹ̀ mọ́ díẹ̀ tẹ̀bẹ̀rẹ̀ sí ní sọ.
Ok, kí ló ṣẹlẹ̀ o? Tó ṣe wá.
Ó dàbí pé ìwọ ní ọpọlọ ti tiẹ̀, ara mọ́ sí mi látijọ́ yìí. Bọ́n ṣe wà yẹn, wọn ò lè dá ṣe anything tí wọ́n bá rí wa. Bẹ́ẹ̀ni, ìyá oníyà, ṣé máa fi wọ́n sílẹ̀ máa sọ torí pé exam kan wà níbì kan, máa fi ìyá mi sílẹ̀ kíkọ́ wọn ṣe wọn kò jọ, ṣọgbọ́n ìwà yẹn, ẹ̀yin ojú mi ni wọ́n, ṣé máa fi wọ́n sílẹ̀? Ah, kò possible now.
Listen to what you are saying. Ìwọ náà
Láì tí ẹlẹ́kọ̀ọ́ gbọ́n kan tó ń jáde lẹ́nu ẹ̀. Exam ń bọ̀ lọ́nà, òun sọ pé ara mọ́mísí ẹ̀ ò yá. Ṣé tí exam bá tán àbí tó bá ní carry over, ṣé mọ́mísí ẹ̀ ló máa bẹ ẹ̀kọ́ exam mi?
À ń sọ ṣe dámọ́ níbi tó dé yẹn, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Mi ì bá ní carry over, mi ì bá máa lọ sí school mọ́ nítorí ìyá tó da ìkẹlẹ́ mi lórí, ó tún bẹ̀ ojú bẹ́ẹ̀ lọ o, ṣe ti gbọ́? 23 years ní mi náà o, mo jẹ́ ju méjì lọ́nu yín. Ṣé bá sọ pé ẹ ní ọ̀rọ̀ tẹ́fẹ́ sọ, ọ̀rọ̀ gidi tẹ́fẹ́ sọ lẹ́nu, ẹ máa lọ, ó yá, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ bẹ̀rẹ̀ sí, ẹ máa lọ, ẹ máa lọ.
Má bínú. Títí ẹ náà là ń bẹ sọ, má bínú jọ. Wo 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 wo, èmi ń bínú sí ẹ ń tèmi, mò ń bínú sí ẹ ni. Torí pé mo dẹ̀ like ẹ ni mo ṣe ń bínú sí.
Wá bí, má like mi, má like mi o, torí mo jù ẹ lọ bó ìwà yìí, mo jù ẹ lọ. Á dẹ̀ máa dọ̀rọ̀ lẹ̀.
Anyway, ṣá èmi fẹ́ kí mọ́mí, ṣé mọ́mí sí wà nílé?
Má wọnú ilé yẹn tó bá fẹ́ rí ìbínú mi. Má wọnú ilé yẹn o. Mo ní kó má wọnú ilé yẹn o, kí n gbọ́ o.
Tí bá wọlé kó wáyé kó wá wọ́ mi jáde. Tí bá wọlé kó wá wọ́ mi jáde.
Má wọnú ilé yẹn o, ẹlẹ́nu òṣì.
Ìwọ náà ó ti tó ẹ. Ah, take it easy. Má bínú. Tiẹ̀ náà la bá ẹ sọ.
Ẹ̀jẹ̀ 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 bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹni ọ̀. Ṣé dúdú mi ní pé kí n máa wá sí sukùl ní kí ó fi mí sílẹ̀? Ara mi ò yá látọ̀yọ̀ yìí.
Hello, Bola, how are you? Oh, thank you. Kí lọ̀gá sọ? Definitely, a máa san 5%. A máa san. Nǹkan tí mo kàn fẹ́ kó ṣe fún wa ni wípé kí contract yẹn kó bọ́ sí wa lọ́wọ́. Tó bá bọ́ sí wa lọ́wọ́, ìwọ fi yòókù sílẹ̀. Bọ́lá, nǹkan kan wá sí mind mi. Ṣé o mind kò join wa ní club lálẹ́? Oh, why? Oh, ráyè. No problem. Ìyẹn aside. But the main issue is jẹ́ kí contract yẹn bọ́ sí wa lọ́wọ́, ìwọ fi yòókù sílẹ̀ fún wa. Wàá gbádùn mi. Eh? Thank you very much. Kò take care ẹ. Yeah. Oh my God.
Ṣé ká ṣáà gbàgbọ́ pé contract yìí máa jẹ́ tiwa?
With the way I'm saying things, ọwọ́ wa ló máa já sí.
Ah,
That's the best.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lọ́wọ́ àjọ bọ̀ sí i.
Hello.
You're welcome.
Ẹ pẹ̀lẹ́.
Àná mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ wo ẹ̀yin alálùbáríkà yìí ni o. Èèyàn gidi ni, èèyàn ọkọ gidi òun lẹ́yìn. But ìyàwó yín mi ò mọ problem wọn. Èèyàn burúkú ni wọ́n. Nǹkan tó bá kàn wá lọ́wọ́ máa dá sí. Tójú bọlé kó máa ṣoṣoṣoṣoṣo máa sọ̀rọ̀ sí nǹkan tí ó kàn. Ẹ wo, ẹ bá mi kìlọ̀ fún o. Ẹ kìlọ̀ fún ẹ̀hẹ́n.
Dóyin, ṣé kò ṣe pé kọ̀ọ̀kan mi ti ń ṣe ṣá?
Ẹ̀hẹ́n. Ah, ẹ̀yin nìkan ṣe. Ìwọ gangan ni kò check rẹ̀, ìwọ nìkan ṣe. Ẹ dúró sílé ọkọ yín. Ẹ má kí n rí ẹsẹ̀ yín nílé ọkọ mi. Ah, kí ló dé? Ah, ṣé wọ́n bí sórí mẹ́ta ni? Bí má ṣe lo life mi kò kàn yín. Kí ni títí pẹ̀lú ti tèmi? Tẹ́jọ́ ẹ tójú bọlé, ẹ̀rọ núrù. Ah, ṣé ilé life títí kò tó yín ṣọ́ ni? Ẹ lè fi mi àtọkọ mi lẹ̀, kí ni tí pẹ̀lú mi? Kí ló tó ń dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ẹ lè fi mi àtọkọ mi sílẹ̀. Ẹ wò ó, mú kan ní kí wọ́n wọ̀ nìyí o. Ẹ fi ọwọ́ yín síbi tọ́wọ́ yín ń gbé o. Tí ẹ bá jẹ́ kí ọwọ́ yín gbé ibi tó ń gbé, tẹ́ bá tí wọ́n mi try nonsense next time, ẹ bá rí nǹkan tó máa fojú yín rí.
Dóyin,
Ẹ wo, listen and listen good. Ẹ sọ fún ìyàwó yín. Ó lè rí pé mo bá wọn ṣe ní mi ṣe lérè o. Tó bá tó try as much as kọ́ wá dá sọ́rọ̀ èmi àtọkọ mi, wọ́n á lose ojú ẹgbẹ́ kan.
Dóyin,
Wo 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 wo. Wọ́n ti gbìyànjú tiẹ̀. Wọ́n ti ṣe ìtẹ́gbọ̀n ṣe. Mi rò pé o ní láti bother rẹ̀ mọ́ because I think you have tried your best as our older sister. I mean, o lè máa continue láti máa stress ara ẹ lórí gbogbo eléyìí. Just relax yourself. Eh? Relax. Jọ̀wọ́ ti.
God, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
Ṣé oúnjẹ ti ready ṣá?
Ọ̀rẹ́, but wait, pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́n bí báyìí, wọ́n máa tó bọ́ta sí àbúrò ìyàwó ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
But wait, kí ni wọ́n jọ fà tó ń bá ẹ̀gbọ́n exchange weight bẹ́ẹ̀ yẹn? Based on what?
Wo wo ọ̀rọ̀ ọmọ ìyá ni, mi ò fi pé nǹkan kan wà náà tó yẹ ká máa discuss.
Oh,
Wo, my friend, mi ò ní parọ́ fún ẹ. Lady tó jáde yìí kò ní ojú kankan téèyàn ń tì o.
exactly.
Wo ẹ wò ẹ wò, ẹ jẹ́ ká filẹ̀ síbẹ̀ yẹn.
Ah,
Ṣé rí òun lórí nǹkan tó rí, ó dẹ̀ mọ nǹkan tó rí tó fi ń ṣe nǹkan tó ń ṣe. Ìtò yẹ ká máa gbájúmọ́ ní ọ̀rọ̀ contract tó wà nílẹ̀.
ìyẹn dẹ̀ wà very very important.
Ṣó ti yẹ báyẹn nísìnyí?
Ó change mind mi straight up.
Ní fọ́ o, etí yín ò ní di lọ́lá sátìrámọ́ni, ẹ ò ní rógun àkóbá, ojú yín ò ní fọ́ o, Etí yín ò ní di lọ́lá sáàtì ramọ́ni.
Ó tẹ̀sí dábàá. Ẹ wò, ẹ wò, ẹ wò, ṣẹ́rí àdúrà tẹ̀ ń gbà yẹn, ẹ bá mi ṣe fáwọn ọ̀tá mi. Ọmọdé ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin, kó bá jẹ́ ọmọ ìyá mi ni tó bá fẹ́ lé mi di ẹrù mi báyìí, ẹ wò, ẹni kí tí wọ́n bàjẹ́, ẹ kí fún yín ló àdúrà. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tó bá ní mi ní dúró sílé ọkọ mi, ẹ wò, kí tí wọ́n bàjẹ́. Ẹ má bínú o, irú nǹkan tó ṣe yín gangan kó so onítọ̀hún, ẹ tó bá ní tèmi ò ní da, mi ò ní jẹ́rìí ilé ọkọ. Òun rèé, owó àdúrà rẹ̀, ẹ gbà, òun rèé, ó yá.
1,000. 1,000.
Ìyẹn ti jọ yín lójú.
Ó jọjú.
Màá tún fún yín sí, màá tún fún yín sí, kí Ọlọ́run bá mi bá tí wọ́n jẹ́. Gbogbo ẹni tó bá ní kí n má fi ìdí mi kí wọ́n fi jókòó sílé ọkọ, kí Ọlọ́run bá mi bá tí wọ́n jẹ́. Owó àdúrà rẹ̀, ẹ má gbà kí n má gbọ́.
2,000.
Ó yá, ó yá, ó yá.
Jẹ́ fọ́ báwo, jẹ́ báwo, jẹ́ báwo.
Ẹ má gbà kí n má gbọ́. Kéèpé máa bá wọn níbikíbi tó bá wà.
Ẹ̀rí ìyá wa, àmú mi rí pé ẹ di igbá kan mú, ẹ wá má gbọ́dọ̀, ẹ wá yin sí ẹ̀yìn rẹ̀ yìí tó túmọ̀ pé ẹ lè gbọ́ pọ̀, ẹ lè gbọ́ pọ̀nù léwu. Ẹ rí ìyá wa, bẹ́ẹ̀ ni mo rí i pé ọkọ yín wàláì ó mọ̀ pa ọ̀rọ̀ náà, àmọ́ tí ẹ bá wá nígbàgbọ́, tí ẹ ní àníyàn rẹ̀, ẹ dákun, ẹ wò owó yín ò tẹ́ bá rò pé ọmọ ń pa, ẹgbà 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 o, ṣọ́ǹgbà ọ̀tẹ́wọ́ tó bá rí bẹ́ẹ̀ ni àkọ́pọ̀ làkọ̀wọ́. Ẹ wo ìyá wa, ìsákùnlẹ̀ kan náà ni o. Ẹ rí, ẹ mú ọ̀rọ̀ náà lọ, wàláì bó ti rí mo ti sọ fún un. Ó yá, iye ò ní fà á, etí yín ò ní di lọ́lá sáàtì ramọ́ni, ẹ ò ní rógùn àkóbá, ojú yín ò ní fọ́, etí yín ò ní di o, lọ́lá sáàtì ramọ́ni, ẹ ò ní rógùn àkóbá.
Uh-oh. Adedoyin, this is strange. What are you doing here? Tó bá ti fẹ́ relax wà lọ sínú ilé, àbí kí ló ṣẹlẹ̀?
I don't even know what to believe.
What is it?
Mo lọ sí ọ̀dọ̀ sister mi torí mo lọ bá wọn jà lórí rubbish tó wá ṣe mí báyìí pé kó má ṣe rẹ̀ mọ́. But to my surprise, ìgbà tí mo kúrò nílé wọn pé kí n má bọ̀ nílé, mo rí afọ́jú kan. Mo dẹ̀ fún lówó, owó tí mo fún gan ó tún dá padà fún mi pé in case tí máa ń doubt nǹkan tí òun sọ fún mi.
Hold on. Afọ́jú dá owó padà fún ẹ.
I'm telling you.
Kí ló ṣẹlẹ̀?
Because ó ń try láti convince mi wípé nǹkan tóun sọ fún mi is the truth. Ń jẹ́ kó yé mi wípé àìrọ́mọ bí mi nínú ilé ẹ̀ pé wọ́n ló fà á. Bó ṣe yẹ lẹ́nu ló yà mí lẹ́nu.
Kò yà mí lẹ́nu. Ẹ̀rù bà mí ni. So, àìrọ́mọ bíi tiẹ̀ èmi ni mo fà. Lọ́nà wo? Ibo lèmi àti ẹ̀ ò ti dé? Lórí pé kí n lè bímọ ẹ̀. I will be 45. So kí ni mo fẹ́ pé ìdùnnú tèmi náà ni wípé mi ò bímọ. Or what are you telling me? Níbi tí ọjọ́ orí mi dé. Tí bá tètè bímọ lásìkò, ó Ṣe kọ́ ọmọ mi ti wà ní yunifásitì àbí kó ti bá débì kan? Wọ́n náà gbọ́rọ̀ tó ń sọ ni. O lọ lọ sílé sister, o lọ pariwo nílé sister. O lè jáde síta, o ráfojú kan tó ń bá ẹ sọ̀rọ̀ or something. O ò rí bí set up. Ẹ àbí sister nǹkan ló wá sínú ibi tó wá pariwo. O ò rí bí nǹkan míì. Ọ̀gá o, o dẹ̀ lè dí God láti ẹ̀ ti wá sílé láti sọ fún mi pé mi ni mo wà behind pé o ò bímọ. No, that means pé o ti believe nǹkan tí afọ́jú yẹn sọ nìyẹn. Àbí? No, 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 no. I'm highly disappointed in you. Seriously.
But sister mi kò mọ̀ ń bọ̀ lọ́dọ̀ àwọn náà.
Tí sister ò bá mọ̀ pé òun bọ̀ nílé òun tó dẹ̀ pariwo lé lórí, kí ni ò lè ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan sí ìṣẹ́jú méjì? Àbí kí ló ń sọ tó dẹ̀ ń ṣe bí ọmọ kékeré báyìí? Èmi ni màá wà nídìí àìrọ́mọ bí nígbà táwọn ẹgbẹ́ mi ti bímọ everybody, kí ibo lèmi àti ẹ ò tí ì dé lórí pé ká lè bímọ? Ṣé mi ni màmá ṣe ra mi?
Maybe you're getting worked up. I'm sorry. Mo mean it, but it's just that.
Màámi.
Dọlápọ̀.
22,000 ló wà ńbẹ̀. Ó ti ń pé lọ díẹ̀díẹ̀ náà nìyẹn. Àbí?
₦22,000, eh? Nínú 270,000.
Màámi, mo fẹ́ jẹ́ mọ̀ kẹ́ mọ̀ pé Ọlọ́run yìí ṣe ìyanu o. Bówó ìṣe wà yìí ń sìn, kò ṣàṣe pé owó inú ọjà yìí láti yọ. Èrè ní Ọlọ́run tó ṣe lè náà á ṣe ìyanu. Àbí Ọlọ́run á gbàkóso.
Ó dáa, mo ti gbọ́. Ọlọ́run á ṣe ètò dáa. Wo, àmọ́ tó bá di ìparí oṣù, màá rán ẹ lọ síbì kan. Ṣó ti gbọ́?
Ẹ̀ níbo ni?
Kó di ìparí oṣù. Jẹ́ kó di ìparí oṣù, màá rán ẹ lọ síbì kan.
Wọ́n mi fẹ́ kẹrù nù Ọlọ́run tó ṣe lé á ṣe tó kù o.
Má fòyà, ṣáà fọkànbalẹ̀, ṣó ti gbọ́?
Yes.
Ẹ rán sir.
Oh, báwo ni Túnjí, báwo?
Dáadáa ni sir. Sir, mo ní kí n má sọ fún yín ní orí fóònù ni sir. Ẹ sir, ìyàwó mi bímọ ní weekend tó lọ yìí sir.
Oh.
Bẹ́ẹ̀ ni sir.
Sunday àbí Saturday?
Saturday ni sir.
Oh, congratulations, congratulations. Ah, tí báwo dáadáa, ó mà tún ti di bí ẹlẹ́ẹ̀kẹta nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, ìkẹta náà ni.
Ẹ tètè ṣe kí á gbà yẹn kẹ́kún kẹ́ tún ṣe kan sí o. Àbí báwo?
Ẹ sà, á ní ká dá dúró lórí ìkẹrin yẹn náà ni sir.
Lórí mẹ́rin.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ìyẹn fẹ́ fi jọ èèyàn mi kan nìyẹn o. That's good. Ó fẹ́ dá dúró lórí mẹ́rin. Ẹ ó make sense. Tọ́lọ́ bá dẹ̀ fún ẹ lágbára, ó lè bí mẹ́fà.
Ẹ sà, mo ní kí n sọ fún yín ni sir. Ó máa wù mí kẹ́ bá mi grace occasion yẹn bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe sir. Bẹ́ẹ̀ ni sir.
Màá tún wà.
Ẹ ṣé gan ni sir.
Kò sí wàhálà.
Thank you very much, sir.
You welcome. And you can't knock. O ò lè kọ́lẹ̀kùn. Ẹ́ come back here. Kí ló ṣẹlẹ̀?
Mo ṣẹ̀ṣẹ̀ rí proposal yẹn ni sir.
Láti ẹ̀kan. Lára ńkọ́?
Kò wá sọ́fíìsì láti Friday sir.
Kí ló ṣe?
Ó dà pọ̀ sọ pé measles mú láti orí dé sálẹ̀ sir.
Títa.
Bẹ́ẹ̀ ni sir.
Oh my God. Abájọ mò ń wò náà. Tó bá jẹ́ pé Lára wà nílé nísìn, department yín ò ní mẹ́ẹ̀ẹ́ báyìí. Màá ní kó lọ wá nǹkan wá fún mi láti ẹ̀kan wá ló ṣẹ̀ṣẹ̀ rí nsìn.
Sorry sir.
Ṣé ti wá lọ wo ibo ló ń gbé?
Ah, mo ibi tó ń gbé sir.
Ẹ mọ ibi tó ń gbé.
Sir, ẹ jẹ́ kí n sáré lọ bèrè lórí àdírẹ́sì ibi tó ń gbé sir.
Wọ́n dúró àsọ̀rọ̀ dáadáa wo náà nìyẹn. Títa látòrí délẹ̀. Ibi tẹ́lẹ̀kùn ti ń sunkún láláyọ̀ tí ń yọ̀. Ẹnìkan bímọ kẹta, títa bo èèyàn kan lórí látòrí títí désàlẹ̀.
Ẹ fẹ́ rà mú bọ̀, ẹ jẹ́ kí n sáré kòkòrò. Èló lẹ fẹ́ rà?
Ah, mọ́mí wà, wọ́n wà òkè, wọ́n travel. A gbọ́, thank you so much. Èló ni wọ́n fẹ́ rà? Wọ́n ní ₦10. Èló ni wọ́n fẹ́ rà? ₦10.
Ẹ rọra sísá.
Ah, ẹ káàsán, ó yẹ mọ́lá.
Bí mo ṣe ń wo ọ̀nà yóò dàpọ̀ náà yóò jáde síta.
Ah,
Ẹ agbéfá agbọ́fà òru nọ́mbà 28 ni mò ń béèrè.
ọ̀nà ibi tẹ́ sí ń bọ̀ yẹn ni. Bẹ́ẹ̀ ni, ṣe rí nsìn, ẹ máa try láti padà sẹ́yìn. Ẹ wá lọ straight down sí junction tí ẹ gbà wọlé yẹn. Ibẹ̀ náà lè máa gbà. Ẹ wá lọ straight again. Ẹ wá rí igi kan ń bẹ̀. Ṣé rí ẹgbẹ́ igi yẹn báyìí? Òun lẹ máa gbà. Ẹ máa lọ, ẹ béèrè pé ilé brown kan báyìí lẹ ń lọ, number 28 Agbọ́fàrò. Àmọ́ tẹ́ bá ti ṣe ọ̀nà ibi igi yẹn, ẹ máa ní láti lọ turn back ní o.
Ẹ bọ́dọ̀ àwọn tó júwe fún mi sọ pé tí n bá ti débí agbọ́fà òru ò jìnnà síbí.
Bẹ́ẹ̀ ni, another road lélẹ̀, but mọ́tò ò débẹ̀. Tẹ́ bá fẹ́ gba ibẹ̀ yẹn, ẹ lè fi ká yín sílẹ̀ nítorí kò sọ́nà ń bẹ̀ tẹ́ lè fi drive. Ṣe understand me? So tẹ́ bá ti gba straight, 5 minutes péré ni ẹ máa ti rí building. Ẹ kàn béèrè lọ́wọ́n tó wà bẹ̀ pé ẹ ń lọ sí Agbọ́fà ọ̀rọ̀, máa júwèé bẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni sà, máa júwèé fún yín.
Kò sí problem, mo lè fi mọ́tò lẹ̀ síbí.
Kò sí wàhálà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ yáṣẹ́ o.
Eléyìí ni wọ́n fẹ́ rà.
Ohun tó ń ṣọ̀bọ tẹ̀rí yẹn, ṣóun kan ló ń ṣẹ́gun ẹ̀. Ọ̀bọ pa nídìí, ìgúnpá lórí. Àdánwò ó yàtọ̀ síra wọn. Àwọn kan wọ́n sunkún àìlówó, àwọn kan wọ́n sunkún àìlọ́mọ. Àìlálàáfíà ní tẹnìkan, ẹ̀dùn ọkàn ò jọra wọn. Ojú tó máa bá ní kalẹ̀ kì í ta àrọ̀ ṣe pín. Gbogbo ohun tó ń dùn mí lọ́kàn, bàbá bá mi ṣe kó yọjú. Ẹ̀dùn ọkàn. Ẹ̀dùn ọkàn mi, ohun tó dùn mí lọ́kàn yìí, mo bẹ́lẹ́dà mi sọ. Mo borí mi sọ̀rọ̀ ní kẹ́lẹ́kẹ́lẹ́. Jàre gbóhun tí mo bá ọ sọ, ò bànújẹ́ ọkàn mi sàn káyé mi sàn mí dẹ́dẹ́. Dẹ́dẹ́ o, dẹ́dẹ́ níran kókó lágbàlá. Ohun tó ń wù mí tó ọkàn mi ò, Èdùà dákun ṣe fún mi.
Nọ́mbà mi nìyí. Báwo lọmọdé ṣe ju nǹkan sínú mọ́tò mi?
Bọ̀dé báwo rẹ̀? Hello there.
Báyìí ni ìwọ orí ìyá ẹ bẹ́ẹ̀ ṣe tí orí ẹ̀ ò fọ́ lọ́sàn-án. Kí ló dé náà? Kí ló dé? Kí ni mo gbà? Kí ni mo rà nígbà ẹ? Kí ni mo ṣe fún ẹ? Àdúró màsà, kí ni mo rà nínú gbà ẹ? Tó ẹ pé ó fẹ́ máa ní mí lára nínú lẹ́yìn fún àlàáfíà tiẹ̀, ó fẹ́ máa ní èmi lára. Ó ti ẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó ń jẹ́ kó yé mi pé wọ́n ló fẹ́ báyé mi jẹ́, ìwọ ló fẹ́ báyé mi jẹ́. Kí ló dé? Kí ni mo rà nígbà ẹ? Kó dá mi lóhùn.
Wá, Tóyìn, what is all this for God's sake?
Kí ni ó ṣẹlẹ̀? Ẹ́ kí ni ó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ó ti dẹ̀mí jì sí tó ti jẹ́ kó yé mi pé gbogbo àlàáfíà mi ló ń lò tán tó fi ṣe láìsíkì. Kí ni mo ṣe fún ẹ?
Èmi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Bọ́ mo ti sọ fún ẹ pé kó má jẹ́ kí anybody dàrin wa rú. Mo sọ fún ẹ Doyin, what is all this?
bẹ́ẹ̀ni, ó ṣe sọ́jà.
Ah, ọ̀rẹ́ mi, hey, ìwọ mo rí láì gba visa.
O ṣáà ti rí mi.
Ah ah, ló wá kí mi wẹ́rẹ́ báyìí, ó ga o.
Wo náà ti sórí lèmi yẹn tí má ti wà níbẹ̀ comfort ẹ̀ àti bọ́tà báyìí, it's always a problem.
Mo jẹ́rìí ẹ̀. Ah, ọ̀rẹ́ mi, you look so elegant.
It's always a problem. Thank you. So very soon, màá tún wá again. Màá wá sẹ̀ máa check on you sẹ̀.
Ah, pastor, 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 pastor.
Mọ́mí Dára. Mọ́mí Dára.
Ah, ìyẹn ni wípé ìgbà tẹ pè mí ẹ̀yẹ́ rẹ̀ ilẹ̀ wa o.
Bẹ́ẹ̀ni, àdúgbò yín bí mo wà lọ́dọ̀ ẹnjìnìà Bọ́lárìnwá.
Oh, really?
Ẹ mú wá kí wọn ni, òun mo fi pè yín lẹ́ẹ̀kan yẹn pé ṣe wà ń lé.
Kí n lè yàwó yín.
Fire for fire.
Jesus is fire.
Fire, fire, fire.
God is fire.
Fire, fire, fire.
Holy Spirit is fire.
Pastor, pastor.
Ẹ ra mà.
Mo jẹ́rìí yín.
Ẹ ra mà.
Ọ̀rẹ́ mi, pastor mi lélẹ̀ is filled with the Holy Spirit. Pastor, ọ̀rẹ́ mi lélẹ̀ ó wá kí mi níbọ̀, ó ti fẹ́ máa lọ.
Ẹ ra sà.
Ẹ ra mà.
Ẹ kú iṣẹ́ Ọlọ́run sà.
Yes ma.
Ẹ Ọlọ́run àti màmá gbé iṣẹ́ wa.
Iná Ọlọ́run ò ní kúnú ayé yín.
Fire. Àmín.
Ògo Ọlọ́run á túbọ̀ máa farahàn nú ayé yín.
Àmín sà.
Ẹ̀mí mímọ́ ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ ò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Àmín, àmín.
Mọ́mí dára, ṣé mo lè bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀?
Pastor, bẹ́ẹ̀ tí yín rí. Ẹ lè díjú kẹ má rí nǹkan. Ẹ tún ti gbọ́ nǹkan nìyẹn o.
Ọlọ́run ni.
Ọ̀rẹ́ mi ni, why not?
Àǹtí, mo gbọ́ wípé ibùdó tí ẹ wà yẹn kì í ṣe ibùdó yín.
Sà.
Mo dẹ̀ tún gbọ́ wípé adé orí yín ó mọ̀ nípa ìmá ní èso yín.
Èmi sà.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́. Jọ torí Ọlọ́run, kí ni wọ́n pè ní adé?
Ọkọ, husband.
Èso ńkọ́?
Ah, èso, sórí tó bá ń sọ̀rọ̀ adé orí fún ẹni tó wà nílé ọkọ, èso yẹn mean ọmọ.
Ìwọ Ọlọ́run, ta ni mo ṣe torí Ọlọ́run? Ah, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Oh my God, oh my
Take it easy now.
Madam, madam, madam,
God, oh my God, oh my God.
Take it easy now.
ẹ take it easy, madam.
Ó jẹ́ kejì,
Take it
Madam,
ó jẹ́ kejì
easy.
ẹ take it easy, madam.
sí máa gbọ́. Kí ni mo ṣe?
Ọ̀rẹ́ mi,
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe?
ọ̀rẹ́ mi, take it easy now. Dúró now.
Lẹ́lẹ́kejì, ẹ ṣe mo dúpẹ́. Ọ̀rọ̀ tí ń ti ẹ ti ṣe kan tọ́lọ́run rẹ̀ yín. Ṣé ó ní kọ́tà kì í ṣe fún mi?
Take it easy.
Ṣé ó ní kọ́tà kì í ṣe fún mi?
Take it easy now.
Kò sí wàhálà. This is the second time tí mo gbọ́.
Ṣé mo máa lọ drive báyìí ni? Take it easy now.
Madam,
Are you sure you can drive like this?
I can drive.
Ah, pastor.
ẹ jẹ́ a gbàdúrà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ti ṣiṣẹ́ ti yín.
Ẹ jẹ́ a gbàdúrà.
Ẹ fẹ́ tó kúlẹ̀ fẹ́ mi. Ṣé mo ṣe ṣe?
Ọ̀rẹ́ mi, ṣòṣì wá wá kí mi báyìí.
Ẹ bá mi máa gbà á. Máa rí ẹ létà.
Ah, ṣo lè drive? Take it easy. Pastor.
Àṣírí ẹ̀ ti tú.
Oh my God.
Àṣírí ẹ̀ ti tú.
You should understand that gbogbo àwọn èèyàn Ọlọ́run náà títí wọn ni wọ́n wá.
I can never understand. I will never understand.
Kí ló dé tó ń ṣe báyìí Tóyìn? Ó kàwé náà, ó dẹ̀ lajú. Kí ló dé tó fẹ́ jẹ́ kí ìránṣẹ́ Ọlọ́run kó dàrin wa rú? So ó believe ìránṣẹ́ Ọlọ́run jù mí lọ.
Yes! Wọ́n sórí bí mo ṣe ń ba lọ yìí, màá ní òkú ìrọ̀rùn. Bẹ́ẹ̀ sì ni pé kí n kó nílé fún ẹ. Torí tí bá tó sún lẹ́yìn, inú ẹ̀wọ̀n ni màá gbẹ̀yìn sí.
Dóyin.
Lórí burúkú, má ṣàǹfààní.
Dóyin.
Kí ló dé? Kí ni mo rà ló báyìí?
Hey. Dóyin. Oh, what's all this for God's sake? Kí ni nǹkan tó ń try láti ṣe?
Hello? Are you happy? Oh, you're not happy. No matter what, I can make you happy. Uh-uh. I've said be happy. Cheer up. Don't worry, I'll make you happy.
I think you should respect yourself and stand up here now. Okay?
Sister.
Àwọn míì wọ́n máa gbé nǹkan gidi lé wọn lọ́wọ́. Fúnra ara wọn báyìí ló máa jù sódò.
But sister, àwọn kọ́ lẹ sọ pé ń dúró de.
Kí ni tiẹ̀? Irú nǹkan kan náà.
Uncle, no matter the situation, you have to take things easy. No matter the situation tẹ́ bá ń face now, ó depend lórí bẹ́ẹ̀ bá ṣe handle ẹ̀. Ó máa jẹ́ kẹ́ jẹ́ great man in future. Hmm?
Kí ni ìtumọ̀ gbélé tó ń ṣe yìí? Kí ni ilé tó ń ṣe tí ò make sense? Mo dé sí ti room ń sinú, mo rí tó ti da gbogbo bẹ̀rù. Kí ni ìtumọ̀ tó ń ṣe tí ò make sense? Kí ló ṣẹlẹ̀?
Kí ni mo ṣe tí ò make sense? Okay, nǹkan tí wọ́n ṣe ló make sense àbí? Mo ti lọ fún medical check up. Kó lọ refuse láti lọ. Ó dìgbà tí n bá darúgbó kí n tó find out pátì ò lè dánmọ́. Mi lè jẹ́ kó sọ mí dolórí burúkú oníranù òṣì.
Wo bí orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Orí bíbẹ́ lògùn orí fífọ́ o. Orí bíbẹ́ lògùn orí fífọ́.
Wùnmí, where are you going? Níbo ló ń lọ síbo ló ń park lọ?
Mo ń kúrò nínú ilé yìí. And not only that o, mo ń kúrò ní láìfẹ́ for good.
Ní sùúrù náà, kí ló ń ṣe yìí?
Tó bá tún fi ọwọ́ yẹn kàn mí, Akin, màá ní kó má fi ọwọ́ yẹn ṣe nǹkan rẹ̀ mọ́ láyé ẹ̀. Ṣùgbọ́n ìwọ àgbàyà òṣì yìí at 45 ò bímọ. Ojú òde ti àgbàyà òṣì.
Wùnmí, Wùnmí.
Dá mi lóhùn o.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Mo rí sitting room pé kò wà alright, mo rí báàgì kan àti bàtà mi ò tẹ̀ ọkọ̀ understand kí ló ń ṣẹlẹ̀. Títí, kí ló dé? What are you doing in my bedroom?
Èmi ni Títí. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Àánú èèyàn ẹ ló máa ń lò fún, kò sáǹtì ń bẹ, kò sí sísítà ń bẹ. Èmi ni Títí. Arúgbó boys. Ó lẹ́bi. Wọ́n dá mi lóhùn o, ó dá mi lóhùn.
Bọ̀ kí ló ṣẹlẹ̀? Ṣé àṣẹmọ́ra ni àbí mo ṣe ń pe Títí ni? Baby, what is all this? What is going on? Baby, kí ló ń ṣẹlẹ̀? Kí ni tí mo gbélé?
Jọ, kí ló mean by kí ni tí mo wọlé? Dá mi lóhùn, àgbàyà òṣì. Kí ló mean by kí ni gbogbo eléyìí? It's not your fault, Akin. 3 good years. 3 good years, Akin, I've been with you. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ po. Ṣé fi bà ayé mi jẹ́ ni? Ṣó tiẹ̀ ṣó fi kó dè mí mọ́lẹ̀ ni? But anyway, listen. Tó bá tiẹ̀ fi nǹkan dè mí mọ́lẹ̀, ojú mi ti là báyìí. I can see clearly. I am leaving you for good. Ṣó gbọ́ mi? I am leaving you completely. Rubbish.
Pẹ̀lúmi, you are educated. Your exposure is first class. Ó jáde, ó dẹ̀ mọ nǹkan tó ń lọ ń ta.
Please.
Má jẹ́ kí àwọn tí ò sìn level ẹ̀ kán máa tiẹ̀ gbọ̀ngbọ̀n káàkiri. What is this?
Oh, you see, sọ wá là lọ́pọlọ àbí mi ní mi ò lọ́pọlọ, a dẹ̀ kàwé, àwa educated. It's not your fault. I can't blame you. It's not your fault. Òun ni ẹni tó fà á nì. Ṣé o ti ṣètò? Dá mi lóhùn, mọ́ ń lọ o.
Mi ò bẹ́ anybody sọ̀rọ̀. Kò yẹ ń sìn. Kí ni ìtumọ̀ gbélé tó ṣe?
Oi. Ṣó fẹ́ gbọ́, Akin? I am leaving you, sir. I am leaving you for good, Akin. And má dẹ̀ bother láti pè mí or call me. Ṣé ò ń gbọ́ mi? Because o ò lè sọ mí di ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Dúró síbẹ̀, dá mi lóhùn.
Pẹ̀lúmi.
Ẹ jọ lọ́nà.
Olóòtú, ṣe ṣáà ń gbọ́ mi bí mo ṣe ń sọ lọ tẹ́lẹ̀?
Àgbọ́yé.
Ṣé rí bí mo ṣe wà yìí, mi ò ga púpọ̀, mo kúrú. Àmọ́ mo nífẹ̀ẹ́ sí ọkùnrin tó ga, tó gùn, tó síngbọnlẹ̀. Mo ṣalábàápàdé ọkùnrin tó ga kan, àmọ́ àwọn ẹbí mi sọ pé kò sí ọ̀nà ńbẹ̀. Ṣùgbọ́n torí mo nífẹ̀ẹ́ sí èèyàn tó ga àti pé tí n bá fẹ́yàn tó kúrú, ọmọ wa náà máa kúrú. Mo wá fẹ́ fẹ́yàn tó ga so that equation yẹn máa balance. Àmọ́ lẹ́yìn ìgbà tí mo fẹ́, lẹ́yìn ọdún 2, ló bá dédé pè mí pé òun ò fẹ́ mi mọ́, pé mo ti kúrú jù. Mo dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tó fà ju pé ó ti rí ọmọbìnrin kan tó ga tó ń fẹ́ lọ. Bí ọ̀rọ̀ yẹn ṣá ṣe jẹ́ nìyẹn, tó ṣá ṣe fi mí sílẹ̀ lọ nìyẹn o. Àmọ́ torí pé mo kọtí kún mi ò gbọ́ ni mo mọ̀ pé ó fà gbogbo eléyìí sí ayé mi. Tán bá ń bá èèyàn sọ̀rọ̀ kí èèyàn máa gbọ́. Wọ́n sọ fún mi, sọ fún mi, mi ò gbọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú àtótónu látàárọ̀. Ẹ ṣé, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún bí ẹ ṣe fi ìrírí yín, bí ẹ ṣe fi là wá lọ́yẹ̀ lọ́jọ́ ti tèní. Ní orí ètò yìí, à ń gbà ládùúrà wípé Ọlọ́run á kúkú ṣe olùrànlọ́wọ́ àti adé orí tí ó bá yín dọjọ́ alẹ́ láìpẹ́.
Tó bá ga, àmín bẹ́ẹ̀ ni.
Kó tún ga, àmín. Tó, a ò ní rí jù báyìí lọ lórí ètò fún tèní.
Ipòkípò tí ó wù kí ẹ̀dá lè wà láyé, Ọlọ́run ò kúrò ní ààyè rẹ̀. Ohunkóhun tí ó wù kí aráyé ti sọ sí ẹ, ìwọ gbé kúrò kó fi ọ̀rọ̀ mọ́ Olúwa. Bó pẹ́ bóyá, a ṣe léyìí tó dáa, nítorí pé òun ni aṣẹ̀dá àti olùrànlọ́wọ́ gbogbo wa. A ò ní rìn kí orí ó má mì. Ìwọ yẹ ara rẹ wò. Tí nǹkan bá ta kókó tó ò rí ènìyàn là ọ́ lọ́yẹ̀, àbí ìwọ tí ẹ̀rí èèyàn sọ fún ẹ, ò kọbi ara sí i. Á! Má fojú di ẹnikẹ́ni o, nítorí pé bákan náà la rí níwájú Elédùà. Tó ọ̀rọ̀ ìṣítí tèmi nì láti ẹnu ọmọ yín Adéolú Bákàrè. Ẹ̀yà ṣe o.
Wọ́n ló mọ̀ jẹ́ rí ibi tó lọ lọ. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ṣé pé lóòótọ́ lóòótọ́ ara mi ni só ti ń rùn báyìí Ọlọ́run? Ọmọ yìí ló ń fẹ́ rí mi fún nǹkan tó ṣe ìwé yẹn síbi. Bí ìdá. 080666666 6 3.
Ayé mi ti bàjẹ́. Ọmọkùnrin ti báyé mi jẹ́ o. Àṣà rẹ̀ tó ti rún tí mi ò tẹ́ mọ́. Gbogbo èrò ọkàn mi ni pé mo nífẹ̀ẹ́, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi. Tó bá pẹ́ tó bá jìnnà lọ́wọ́ á fún wa lọ́mọ. Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ wá dúró ọdún tí mo ti lò pẹ̀lú ọmọkùnrin. Ibo ni mo fẹ́ kà ẹ́ sí?
Ibì kan náà ni wàá ti bẹ̀rẹ̀. Wò ó, jẹ́ kí èmi sọ fún ẹ. Sórí nǹkan tó máa ń sọ nìyẹn, wọ́n ní nǹkan tí àgbàlagbà tó bá jókòó sílẹ̀ ńlẹ̀ tó bá rí, tí ọmọ kékeré bá gun orí àjà kò lè rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe kéré mọ́tò yìí, bí ọjọ́ orí mi ṣe mọ́tò yẹn, èyí tí mo fi jù ẹ́ lọ òun ló ti rí yẹn. Ṣe bẹ́ẹ̀ mi rí gbogbo ẹ̀ mo sọ fún ẹ. Ṣe bẹ́ẹ̀ mi ń pariwo fún ẹ. Àmọ́ lọ ẹgẹ́rẹ́ akáyé ẹ ṣe bá ẹni mò ń ṣàyànjú rọ̀ ni. Here you are.
Yeah.
Ẹ́
Ẹ lè máa yọ mí, ẹ máa yọ mí, kẹ́ máa bú mi.
mi ò yọ ẹ́. Ó kúkú mọ̀ pé mi náà bímọ ti tèmi. Àmọ́ gbogbo eléyìí tí mò ń ṣe yẹn, kínú tiẹ̀ náà lè dùn, kí wọn náà rọ ọmọ gbẹjọ ni. Àmọ́ kí ni mo gbà bẹ́ẹ̀? Ìsọlẹ́nu. Ish.
Ṣé ẹ máa bú mi sí ni?
Ish. Ah.
Ṣé ẹ máa bú mi sí ni? Ẹ máa bú mi.
Àna mi, kò sẹ́ni tó ń yọ̀ yín, kò sẹ́ni tó ń yọ̀ yín.
Ẹ sọ fún wọn.
Ṣé rí inú yín tí ẹ dùn wípé gbogbo nǹkan tẹ̀gbọ́n yín bá yín sọ, gbogbo ẹ̀ lẹ wá fojú ara yín rí báyìí.
Ah, mo ṣeun.
So that kò ní dàbẹ́ ni wípé àsọdùn lásán òun ni gbogbo nǹkan tó sọ kalẹ̀. Ṣé rí ti pé à ń bímọ à bímọ, láìpẹ́ láì jìnnà, èmi mọ̀ ó dá mi lójú pé Ọlọ́run tá à ń sìn yìí ó máa dá yín lóhùn.
Àmì o, àmì Jésù.
Tí gbogbo wa máa bá yín yọ̀, tá máa bá yín jó, tá máa bá yín gbọ́mọ.
Àmì Ọlọ́run, àmì o.
So èmi ò fẹ́ kẹ́ ẹ fẹ́ kún, kẹ́ fi disturb ara yín, kẹ́ fi stress ara yín àná mi.
Àbí?
Ṣé ẹ ti gbọ́? Díẹ̀, ẹ ti lọ́ tèmi.
All right.
Àná mi, àná mi.
Ṣé mo dúpẹ́ o? Èmi wá bá mi pọ̀ báyìí.
Ẹ̀yin wà náà kì í tiẹ̀ má bá o. Àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò dẹ̀ ń ṣòro gbé mọ́, àbí? Àṣàrí nǹkan tá a máa ṣe sí ọmọ burúkú ṣe lè fẹ́ kún pàjẹ́. Àmọ́ èmi tẹ̀ wá ní kí n tẹ̀ béèrè béèrè kan ni o. Ìgbà tí gbogbo ẹ̀dẹ̀ ti wá rí báyìí, ibo gangan wá ní àdágbà ètò yín, ibo lẹ fẹ́ fi rọ̀ sí báyìí, àbí?
Mọ́kàn ní kí wọ́n sọ fún yín ni tó bá di next week mo lọ sí Amẹ́ríkà.
Ìyẹn náà dẹ̀ tún wà òkè o, ó dá o bó ṣe rò yà onírònú, ìrònú gidi lóró. Amẹ́ríkà yẹn gan ni best option. Lágbára Ọlọ́run, gbogbo ibi tó bá dẹ̀ ń lọ báyìí, àánú Ọlọ́run ló máa máa bá pàdé. Má ké e, má ké àbúrò mi. Ọlọ́run tẹ̀ ṣe tó rojú tèmi yọ nígbà gbogbo wa láìpọ̀, má bínú, má ké, má ké. Ẹ lágbára.
Come in. Oh, báwo ni?
Yes, sir.
Wọ́n ti sọ fún mi pé òun béèrè mi sí náà.
Thank you, sir.
Sorry.
Pẹ̀lẹ́, rọra jàre.
Yes, sir.
No, relax, ó ti ẹ̀ ń sìn, á gbọ̀n rárá.
Yes, sir.
Bóyá ẹ̀rù ń bà ẹ́ pé gbogbo ọgbọ́n tó lò láti lè ju ìwé sínú mọ́tò mi, àbí?
Bẹ́ẹ̀ni.
Forget about that.
Yes, sir.
Kí ni nǹkan tí o sọ wípé ó ṣe pàtàkì tó ló important tí o fẹ́ bá mi sọ nípa ọ̀rọ̀ ayé mi? Àbí o ní nǹkan kan important tó fẹ́ bá mi sọ?
No, rárá, sir.
Àbí mo rò pé nípa ọ̀rọ̀ life mi ni àbí?
Ẹ má bínú, sir, ẹ jọ̀ọ́.
Mi lè bínú, nǹkan yẹn gangan ni kò sọ fún mi, please. Èmi ni mo mọ tó ń ṣe mí báyìí, sọ fún mi.
Ẹ sir, nípa ọ̀rọ̀ mummy mi ni, sir. Bẹ́ẹ̀ni.
Pé kí ni ẹ̀?
Yes, sir. Ara mummy mi ò yá gan, sir. Ó dẹ̀ serious gan. Bẹ́ẹ̀ni, sir. Àìsàn tó ń ṣe wọ́n yẹn àìsàn ojú ni. Àtẹ̀gbọ́njú bá wọn lórí àìsàn yìí ni, sir. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ nǹkan tó wá worst gan, sir. Tó jẹ́ pé èmi gan, inú mi ò dùn, sir. Bẹ́ẹ̀ni, sir. Àtẹ̀gbọ́n lọ sí hospital, wọ́n sọ wípé ká lọ wá 270,000 wá káwọn tó lè attend sí wọn at all, sir. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi.
270,000.
Bẹ́ẹ̀ni, sir.
Jẹ́ ká gbé yẹn tí. Kí ni nǹkan tí o rí ní life mi gangan? Kí ni nǹkan tó ń ṣe mí gangan tó rí tó fi ti torí ẹ̀ tó ní ọ̀rọ̀ pàtàkì kan wà tí o fẹ́ bá mi sọ nípa life tèmi?
Rárá, sir. Sir, ẹ jọ̀ọ́, kí ló ṣe yín, kí lẹ rò, sir?
Kò sí nǹkan kan.
Ah,
Kò sí nǹkan. Ṣé bí 270,000 iye tó lọ bá fún mi lágbára màá fún un.
yes, sir. Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí ẹ bá ń rò àbí tó yẹ pé ó ń disturb yín, ẹ gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Ẹ gbà wípé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ṣé rí bí mi ṣe wà yìí, ìrírí tèmi ti rí láyé mi. Ah, ó jọjọ́ orí mi lọ, sir. Ẹ wo nǹkan tó bá ń ṣe yín, ẹ fi sọ́lọ́run lọ́wọ́. Ṣé rí, mo ti dààmú títí. Ṣé rí lọ́jọ́ tí mo fi kíní yẹn sínú mọ́tò yìí, mo ti wò ó, ẹ wò ó ti sú mi. Mo kàn ní pé kí n sáré jù sínú mọ́tò yìí. Rírí tèmi pẹ̀lú náà dẹ́ra léni, ohun Ọlọ́run pàápàá máa ríra ni. Ẹ wo, ẹ kì í sọ fún yín, Ọlọ́run máa ń fi nǹkan kan ṣe sábàbí nǹkan kan ni o. Kí ni nǹkan tẹ́lẹ̀ máa rò? Ṣówó ni? Ṣọ́mọ ni? Ṣẹ́bí ni? Àbí ìyàwó ni? Ẹ pa ọgbọ́n kan sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló ṣe ohun gbogbo tó sì mọ ohun gbogbo. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ronú, sir. Má ronú.
Like I said, gbogbo nǹkan tí n bá lè ṣe lórí ọ̀rọ̀ ọmọ mi, máa ṣe.
Ẹ ṣeun gan, sir. God bless you, sir. Ẹ ṣé, sir. Ọlọ́run á gbé yín ga, Ọlọ́run á ràn yín lọ́wọ́, sir. Ẹ ṣé, sir.
Ah ah. Ah ah. Ta ló wà lẹ́nu ọ̀nà yẹn? Ah ah. Ah. Ló wá fa owó kẹ̀. Ah ah. Ah ah. Kí ló wá dé? Ah ah. Ah ah. Ṣé kò sí? Ṣé kò sí? Ah ah.
Mami.
Eh? Ah ah. Ah ah. Ẹ kí wá kí ni kí?
Mami.
Ẹ? Ah.
Nǹkan tó lọ́run ṣe.
Ah.
Mami, ọmọkùnrin tí mo sọ fún yín pé ó park sí iwájú ọ̀dọ̀ wa lọ́jọ́sí, tí mo ju pépà sínú mọ́tò tó pè mí lọ fún pé kí wá rí òun ni mo bá lọ bá o, ni mo sọ ẹ̀dùn ọkàn mi fún, ni mo sọ nǹkan tó ń ṣe wá fún.
Ẹ mo rántí mo.
Bó ṣe ní pé kí n tẹ̀lé òun nìyẹn o. Mo tẹ̀ kọ́kọ́ rò pé níbo ló mú mi lọ. Ìgbà tí mo rò pé àárín ìgboro là ń lọ, òun làyà mi ò já mọ́. Bó ṣe yà sí ATM yẹn ló bá gba ATM fún mi. Ó gbowó fún mi 100,000 naira.
Ah. Ẹ kí ló bá sọ gangan?
Mo kàn sọ nǹkan tó ń ṣe wá fún mi. Mo mọ̀, Mo sọ owó tá à ń go through fún ni.
Olúwa ò máa ṣe o. Thank you, God. Olúwa ó ṣe o.
100,000. Ọlọ́run mi ò máa ṣe. Ẹlẹ́dàá mi ò máa ṣe. Ah! Ah! Olúwa ò ṣe, ẹlẹ́dàá mi ò máa ṣe o, ṣe o, ṣe Ọlọ́run mi o. Ah! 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 Ọlọ́run ò ṣe o, ṣe. Ọmọ mi ò ṣe gan ni ó ṣe. Ah! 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 Ó ṣe o.
Kò sí ẹni tí, sit down.
Thank you, sir.
Kò sí ẹni tí ó máa rí ẹ tó máa lè ever believe pé ọmọ 23 years ní ẹ́. Oh. Oh. Àwọn tí wọ́n ti ẹ̀ dàgbà jù ẹ lọ, tí wọ́n ti ẹ̀ tóru wa igan, tí wọn ò kì í ṣe ẹgbẹ́ ẹ̀ rárá, ẹlòmíì inú wọn gan sọ̀rọ̀ tó jẹ́ pé kò sí ọpọlọ ń bẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ ọgbọ́n tí ó jáde lẹ́nu ẹ̀, I was so surprised.
Thank you, sir.
Ó really touch me gan. Seriously. Ọlọ́run á túbọ̀ jẹ́ kí ọpọlọ ẹ túbọ̀ máa dàgbà sí.
Me? Thank you very much, sir. Àwọn èèyàn náà máa ń sọ bẹ́ẹ̀ fún mi ní gbogbo ìgbà, sir. Thanks for the compliment, sir.
You welcome. Welcome. Dọlápọ̀, have this. 50,000 naira tó ní.
Thank you so much, sir.
No, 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 no. Stand up, stand up, stand up.
Thank you. Ah, thank you.
Sit down, sit down, sit down, sit down, sit down.
Olúwa tún lé àtọ̀nà yìí ṣe lórúkọ Jésù.
Okay.
Ah, thank you, sir. Ẹ ṣeun gan, sir.
Ṣọmọ kẹ́kọ̀ọ́ tí ì pé owó operation yẹn.
Bẹ́ẹ̀ ni, sir.
Bọ́ mo mọ nǹkan tí mò ń ṣe.
Yes, sir.
Ah! Má bínú sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹn. Ǹjẹ́ o lè fẹ́ mi? I am very sure wípé o wà shocked. Òun ló ṣe ń wá nǹkan káàkiri ilẹ̀.
Oh, sir.
Bẹ́ẹ̀ ni, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Mo ti gbé ẹ wò, mo ti rí ẹ, mo ti mọ̀ ẹ́ tán láàrin ìgbà tí a fi pàdé yìí. Ṣó ti yẹ? Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n náà sọ, ó ní wípé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí mi, ó ní kí n gbàgbé ń pa ẹ́. Ó ní kò bá jẹ́ owó ni, kò bá jọmọ ni, kò bá jáya ni, ó ní kí n gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan. And that was a very good point. Torí problem tí mo ní gangan ni ẹ nípa relationship. Àìmọye oríṣiríṣi nǹkan ni mo ti pass through when it comes to relationship. They don't have what you have. I can see a very good background in you.
Thank you, sir.
I can see that maturity in you. Despite the fact that pé ọjọ́ orí ẹ̀ ò tó tiwọn. Àmọ́ bó o ṣe ń hùwà ojú ẹni tó ti gbọ́n, tó ti rí ìrírí ayé. Irú èèyàn bíi tiẹ̀, òun ló dẹ̀ lè fit mi, ló lè bá mi mu. Gbogbo nǹkan tí mò ń rí lára ẹ̀ kò sí lára ẹ̀ kankan nínú wọn. Nítorí ẹ̀ ni mo ṣe rò ó wípé tí èèyàn bá dákẹ́, títa rẹ̀ á bá dákẹ́. My dear, please, will you marry me? No, mo ló sá lọ. Dọlápọ̀, kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Dọlápọ̀.
Ẹ má bínú, sir. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jẹ́ kí wọ́n máa lọ, sir. Ẹ jẹ́ kí wọ́n máa lọ. Ẹ jẹ́ kí wọ́n máa lọ, sir.
Dọlápọ̀,
Sir.
ojú tí èmi fúnra mi ní position tí mo bá ara mi. But mi ò lè má sọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n lẹ́ni tó bá dákẹ́, tàrí àbá dákẹ́. No problem.
Mo fẹ́ kó ro ọ̀rọ̀ tí mo ń sọ fún ẹ dáadáa. Á wù mí kí n mọ ilé yín, á wù mí kí n rí mọ́mí ẹ̀.
No, no problem, sir. Problem.
Ó ṣe.
Yes, sir. Mo ti fẹ́ máa lọ, sir.
No problem, o lè má lọ.
Thank you, sir.
No, jẹ́ kí n sìn, jẹ́ kí n sìn, jẹ́ kí n sìn.
Ẹ jọ̀ọ́, ọ̀nkú tó nílé ni mo béèrè.
Láti bò.
Ẹ jọ̀ọ́, ọ̀n rán mi sí wọn ni.
Láti bò mo ẹni wọ́n rán yín sí wọn.
Dọlápọ̀,
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí wọn, ẹ jọ̀ọ́.
Ẹ lè rí wọn. Kí ló ṣẹlẹ̀?
Mo kàn fẹ́ rí wọn ni.
má gbàgbé ọ̀rọ̀ tí mo bá ẹ sọ.
Ẹ ṣe sọ nǹkan tẹ́ fẹ́ rí wọn fún èmi, kémi lọ sọ fún wọn.
Ń gbọ́? You can go.
Ẹ ní lè sọ nǹkan tí mo fẹ́ rí wọn fún.
Ẹ sọ fún mi.
Wá arákùnrin ta nìyẹn?
Sáà ọ̀gá, àwọn dáàdì kan ní wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run làwọn fẹ́ rí yín nílà.
Jẹ́ kó máa bọ̀.
Wọ́n ní kẹ́ ẹ máa bọ̀.
Ẹ ṣé, thank you sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Kí ló ń ṣẹlẹ̀?
Olúwa máa wà pẹ̀lú yín sir. Ìránṣẹ́ Ọlọ́run ni mí sir. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá á máa wà pẹ̀lú yín sir. Ẹ má bínú sir o. Àdúgbò yìí ni èmi náà ń gbé lẹ́gbẹ̀ẹ́ àgọ́ ìyè. Ibẹ̀ ni mo ń gbé sir. A mú mi rí ìran kan sí yín ni sir. Nǹkan tí mo rí ni pé ẹ ò ní èso, tó túmọ̀ sí pé ẹ ò tí ì ní ọmọ. Mo wá tẹ̀síwájú nínú ìran yẹn, mo wá rí i pé àìrọ́mọbí àti àwọn ìṣòro pẹ́pẹ̀pẹ́ tó so mọ́ yẹn, ọwọ́ ara yín lè fi fà sá.
Ọwọ́ ara mi ni mo fi fà á tí mi ò fi lọ́mọ látọjọ́ yìí.
Bẹ́ẹ̀ni, yes,
Ó ní láti jẹ́ pé mo ṣe rí nǹkan tí àwọn ọmọbìnrin yìí ń sọ.
hallelujah.
Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀mí Ọlọ́run ló fi hàn yín gẹ́gẹ́ bí ẹ ṣe sọ wípé ọwọ́ ara mi ni mo fi fà á tí mi ò fi bímọ.
Bẹ́ẹ̀ni, yes, bẹ́ẹ̀ni Olúwa wí.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀mí Ọlọ́run yẹn, kí ló sọ fún yín o? Ọ̀nà wo ló gbà tó fi jẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi fúnra mi ni mo fi ọwọ́ ara mi fà á àti pé báwo ni mo ṣe gbé gbà?
Alàgbà, a ò múni rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn rárá. Èyí tó fi wọ̀n wá, òun ni mo jíṣẹ́ fún yín yẹn. Bẹ́ẹ̀ni sà.
Wọn ò mú yín rí i.
Bẹ́ẹ̀ni.
Kò ní dáa fún yín. Bẹ́ẹ̀ ni, ayé yín ò ní dáa.
Ìránṣẹ́ kí lẹ pera yín? Àá ò lẹ sọ. Tẹ bá tún ṣe àá ń bẹ̀ máa wọnú lé máa gé ahọ́n yín dànù ni. Ẹ̀yin èèyàn rádaràda yìí. Ẹ̀mí Ọlọ́run fi hàn yín wípé èmi ni mò ń ṣera mi tí mi ò fi ní ọmọ.
Bẹ́ẹ̀ni Olúwa wí.
Wọ́n sọ fún Doyin, wọ́n sọ fún Pẹ̀lúmi, wọ́n sọ fún gbogbo wọn wípé mi náà ni mò ń ṣe ara mi. So ẹ̀yin náà wá débí ìsìn ẹ̀ wá bá mi sọ, ẹ ò lè sọ pé ọ̀nà báyìí ni mò ń gbà tí mo fi ń ṣe ara mi tí mi ò fi ní ọmọ. Gbogbo ọgbọ́n tẹ̀ ń lò ṣe mọ̀ kó ti yé mi. Ẹ̀ ń sọ fún mi wípé àgọ́ ìyè ń bẹ̀ yẹn lẹ̀ ń gbé ní àdúgbò wa ń bí.
Bẹ́ẹ̀ni.
Set up ni àbí?
No.
Wọ́n fi ń set me up ni. Ẹ̀yin náà tún fẹ́ gba ọ̀nà kọ̀rọ̀ yìí kọ̀rọ̀ yìí ẹ̀ tún fẹ́ wá bá mi. Ẹ̀mí Ọlọ́run tó sọ fún yín yẹn kò ṣe sọ solution fún yín. Kò ṣe sọ ọ̀nà tí mo gbà tí mo fi ń kó bára mi fún yín.
Alàgbà.
Hello?
Yes sir.
Ẹ jáde ń bí.
Sir.
Get out!
Sorry.
Tí jáde! Tó bá ṣe gbá lórí kó gbá lórí.
Ṣègbè.
O lè gba báìbù ọwọ́ òṣì kó fàyà. Àwọn ẹni òṣì. What nonsense! Ah! Wọ́n kàn ti rẹ́ni tó fẹ́ máa fi jẹun tó fẹ́ máa da ayé ẹ̀ láàmú. Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn aládàá ẹ̀dá ẹ̀ náà. Ibo lẹ tí ní gbogbo nǹkan tẹ̀ sọ kò sí tó sọ̀rọ̀ nínú wọn. Wèrè tí wọlé sí ó lémi ni mo fà á tí mi ò fi rọ́mọ bí mi. Ọlọ́run wo ló ń sìn? Ṣé màá máa ṣe rámi ni?
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Ẹ ní ṣẹ̀sín.
Àmín.
Àìsàn tó gbóògùn kò ní jẹ́ tiyín lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni.
Ẹ má sunkún mọ́. Ṣé gbọ́, Ọlọ́run ló ní agbára lọ́wọ́. Kò sí ẹni tí ò ní tiẹ̀ lára. Olúkálùkù ń gbé sára lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ìṣòro tó bá dé bá wa, ọ̀nà tí a bá fi gbà mọ́ra, ò lèèyàn fi ń di ọkùnrin lóòótọ́ lóòótọ́ bí wọ́n ṣe sọ. Lágbára Ọlọ́run, Ọlọ́run á wá ìyànjú sí ọ̀rọ̀ ojú yín.
Àmín Jésù.
Mo fi ń dá yín lójú pé gbogbo eléyìí tí mò ń fún Dọlápọ̀, ọ̀tọ̀ nìyẹn.
Tá a bá dé hospital, àmọ́ bá ṣe máa yanjú ẹ̀. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, máa mọ bí máa ṣe arrange yẹn. Ok? Ojú yín á wà òkè. Ṣe ok, ẹ ṣàfọkànbalẹ̀, ẹ má sunkún mọ́.
Ẹ ṣé gan.
Ọmọ dáadáa lọmọ yìí. Ọmọ gidi ni ọmọ yìí.
Wọ́n gan sọ níyàn dáadáa lẹ́yìn náà, èèyàn dáadáa lẹ́yìn náà. Ẹ ṣé gan ni.
Thank you so much, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, sir. God be perfect everything in your life. Thank you.
Oh, stop crying. It's all right, stop crying, okay? And I will find lasting solution to your problem about education. Okay? No, mo ti sọ fún àǹtí ẹ.
Much. Thank you.
Ẹ ṣé gan ni.
Mo ti sọ fún wa àtẹ̀gbọ́n ẹ ní problem.
Ẹ ṣé gan ni.
Okay, no problem. Ah, no, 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 ẹ má dìde.
Ẹ ṣé gan ni sir.
Ẹ má sìn mí.
Ah, ah.
Ẹ má sìn mí, okay? Okay, no problem.
Ẹ ṣé gan ni sir.
Ẹ má worry.
Ẹ ṣé gan ni sir o.
Mo ti yọjú sí yín.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni o.
Okay, yeah.
Ẹ kú rìn náà, ẹ ṣé, ẹ kú fẹ́ o.
Yeah, ìwọ lè sìn mí tiẹ̀, ìwọ lè sìn mí tiẹ̀.
Ọlọ́run mi ò máa ṣe. Ẹlẹ́dàá mi ò máa ṣe. Mo máa dúpẹ́. Ọlọ́run mi ò ṣe gan o bàbá. Ó ti tó ọkọ mi, ó ti tó, ó ti tó, ọ̀rọ̀ wa ti dayọ̀ lórúkọ Jésù.
Akin funny, you are as funny as ever.
Madam, báwo ni Dọlápọ̀? Like I said, Ọlọ́run á gba gbogbo àkóso. Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, dókítà ti ní Ọlọ́run á ṣe pé àwọn á ṣe operation ojú mọ́mì ní ọjọ́ Wednesday.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run, Wednesday ni.
Yes, sir. Ẹ ṣeun gan, sir.
Ṣẹ́ni tèmi ní ìlàtọ̀dọ̀ yín ni pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀. Ẹ wà rest assured pé ó máa wà successful. Gbogbo owó tó yẹ kẹ́ ẹ san, àkẹ́tì san.
Oh, thank you so much, sir. Thank you so much.
So ìtókù sí ni kẹ́ ẹ máa fi àdúrà sí pé lágbára Ọlọ́run kó wà successful. And I can assure you ó máa wà successful.
Àmín.
You see this small boy, he's a boy. This boy, nígbà tá a wà ní school, senior ni mo jẹ́ sí o. He was my junior nígbà tá a wà ní school. Máa rẹ lẹ́wà rán ní rice. Ìgbà yẹn ló ti ṣó kó máa ga. Màá ní bó ṣe máa ga náà ló ṣe máa wà great. Láti ìgbà yẹn ló ti ga ju àwọn senior lọ. Àkìlẹ̀ rẹ̀ ṣe. Akígògòrò. Speko. Akígògòrò. Speko. As a matter of fact, kò sí caution alarm ṣẹgbọ́. Ó máa wà successful, kò dẹ̀ ní ní lára ṣẹgbọ́. Ilé lẹ́wà tó bá ti sọ pé nídìí nǹkan, I have to do it. So have a nice day.
Thank you so much, sir.
Akígògòrò. Akígògòrò. All right, have a nice day.
Thank you, sir.
Okay.
Thank you, sir. Yeah, no, just sit down, sit down, sit down, sit down, sit down. Yeah, so no problem. And thank God, tó bá jẹ́ pé any problem wà, doctor àti jẹ́ kí n mọ̀ ti yé yín. Unless I forget.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló ṣe yín lójú ìgangan? Ẹ má bínú o.
Sorry, sorry, okay.
Ẹ̀dùn ọkàn ọjọ́ pípẹ́ lẹ rán mi létí yìí.
Ọ̀rọ̀ tó mi lójú o. Tàlẹ́ ní máa tàn mọ́lẹ̀ sókùnkùn tó ṣú o. Ẹ̀hà etí mi gbọ́ igi inú bàjẹ́ ìbànújẹ́ sórí àgbàkodò. Omi ta kókó abẹ́ orí àdìtú lẹ́yìn o.
Ọmọ Làbákẹ́ mi.
Ah, kí ni wèrè gan? Kí ló fẹ́ fa gbogbo orí burúkú yìí? Kí ló tó ṣe wá dènà dèmí gan?
Lórí ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ náà ni Làbákẹ́.
Ọ̀rọ̀ wèrè wo?
Ọ̀rọ̀ ìfẹ́ tí mo ní sí ẹ ni.
Ìfẹ́ òṣìwò gan náà.
Làbákẹ́, ṣé o gbọ́ tó máa ń sọ wípé ìfẹ́ làkọjá òfin ni? Ìfẹ́ Tàdé ń sọ̀rọ̀ nípa yìí, ìfẹ́ borí ohun gbogbo. Làbákẹ́, mo nífẹ̀ẹ́, tí mi bá nífẹ̀ẹ́ mi ní máa dènà díẹ̀ kiri báyìí. Mo wá fẹ́ kó rántí wípé o, wàrà ò sí lé ní o, Làbákẹ́, wàrà lè wà lọ́la tá a bá ní sùúrù o.
Wàrà wèrè wo? Ìwọ tó jẹ́ pé iṣẹ́ o ò ṣe, ìwé o ò kà, bàbá ẹ̀ ó máa mutí káàkiri, ó máa ṣubú, á máa rí lẹ́gbẹ̀ẹ́ títì. Ìwọ gan, ọtí méjì, ìgò méjì, ìgò mẹ́ta la máa bá lọ́wọ́ ẹ̀. Ìwú ìwọ lèmi máa fẹ́. Kó ṣì kúrò lọ́rọ̀ fún mi jọ.
Làbákẹ́, Làbákẹ́, sórí àwọn ìwà pálapàla tó rò bó wà lọ́wọ́ mi yìí, ìfẹ́ kò sí nǹkan tí ìfẹ́ ò lè yí padà.
Kí ló dé?
Bí a tó bá wọnú ayé mi, ó lè pé wọ́n ló máa change ayé mi sí dáadáa. Ẹ.
Ọlọ́run má jẹ́. Family yìí wo ni? Family yẹn tó ní structure, family yìí tó kì í ṣe family gidi. Obìnrin tó bá wọnú family yẹn, olórí burúkú obìnrin ni.
Everything will be fine. Yeah. Everything now okay. Time money.
Doctor, báwo dẹ̀ ni?
Oh.
Necessary thing náà láti ṣe. Ẹ kàn gbìyànjú pé ó ń yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká lè rectify everything tó ń ṣe lójú yìí finally.
Dókítà, ẹ ṣé gan. Gbogbo gbìyànjú tẹ́ ń gbìyànjú fún mi. Mo mọ̀ pé torí pé akọ́lé tira wa lẹ́gbẹ̀ẹ́, òun náà lẹ ṣe ń ṣe gbogbo eléyìí fún mi. Àmọ́ ẹ túbọ̀ bá mi tẹ̀síwájú. Torí pé gbogbo tútù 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 tẹ́ ẹ̀ sọ lẹ́ẹ̀kan lóṣù yìí, dókítà, ó pọ̀.
Mọ́mí Làbákẹ́, ṣe ₦2,200 yẹn kò pọ̀ jù láti fi rectify nǹkan tó ń ṣe ojú ọmọ yìí. Àwọn olóyìnbó dẹ̀ sọ pé prevention is better than cure. Ẹ jẹ́ ká ṣe àmójútó nǹkan tó ń ṣe ojú ẹ̀. Ẹ máa yọjú sí wa lóṣooṣù, ṣẹ́ gbọ́?
Ó dà.
Ẹ yọjú sí wa lóṣooṣù.
Ẹ dókítà, èmi náà tẹ̀ ń sọ pé bóyá màá dọ́dọ̀ yín ní.
Okay.
Ẹgbẹ́ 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 níṣó. Wọ́n pa ẹ. Ẹgbẹ́ níṣó. Gbèsè nílò, gbèsè nílò, gbèsè nílò. Ẹgbẹ́ níṣó.
Ẹgbẹ́ dákẹ́jọ́.
Máa gba etí ẹ̀.
Àwọn ló ṣe máa ń ṣe ẹ̀gàn.
Ọ̀gbẹ́ni.
Dákẹ́jọ́ ó já wèrè ni. Gbẹ́gbẹ́ kúrò lára mi.
Ó yá, èbó sọ pé kankan nu ọ̀tá wa kò sólóríire fámìlì tiwa. Fámìlì wa ò wà responsible, wọn wà presentable, wọn ò da òṣòyìnbó, ò ti rí sìn. Ojú wo ló dámọ̀ nu gbogbo àwọn eléyìí? Ò lè mọ̀, yàrá yẹ ò lè mọ̀. Ọ̀nà tó jìn ni mo taṣẹ́ sí. Mo lọ mú ọ wá látọ̀nà tó jìn ni kó má bàa mọ̀ wọn náà ni. Wo bí kọjá kébì kan ara máa dá jẹ. Mo ti invite àwọn tèmi wá. Wọn lájọjẹ ló ṣe kí ni?
Ló máa dùn bàbá.
Àjọjẹ ló dùn. Èkínzò jẹ́ kó mọ̀ tú kókó sí lára kúkú.
Àlàyé mi ó ń yà mí lẹ́nu náà pé odò sórí ẹ ti ń pọ̀ jù. Wá ṣe nọ́mà.
Yóò mọ̀, yóò mọ̀,
Èmi ò fáriwo. Èmi ò fáriwo ọkọ o.
yóò mọ̀.
Ọ̀gbẹ́ni. Ó ti yé ẹ. Ó ti yé ẹ. Ó ti yé ẹ. Báriwo yẹn bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni kíní ẹ ṣe máa fẹ̀ tó, ó ti yé ẹ. Wá. Farabalẹ̀. Farabalẹ̀, orí ẹ yìí ni. Báwo ilé ìṣá? Oró tọ́ sí mi lójú. Ayé ẹ ti bàjẹ́.
Jẹ́ kó mọ̀.
Ìta! Ìta! Ìta!
Wàá ṣeré.
O ti jẹ́ tán o. O ti jẹ́ tán o. Dámọ̀.
Ó lágídí gan.
Bàbá mi.
Ààrẹ ti sán. Àṣírí. Kíbò. Bó sí fún.
Ẹnu ẹ̀ ń yọ. Dáwọn tẹ̀ ṣe kí ni ìkí akọ́lé bá kàn án náà jọ. Ẹni gbádùn.
Dásí àti ọmọ àti.
Bàbá mi. Ẹnu ẹ̀ ń yọ.
Wàá ṣeré Màdó, ó ti dà sí. Ekizo.
Ọmọ mi, your turn.
Ó ṣe èmi ló kù. Bàbá dá síbẹ̀, wàá ṣeré.
Ìtura ńlá.
Ẹ̀yin wo ni ẹ?
Ẹ Ekizo, gbéra, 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 Akin gbéra, Akin gbéra.
Ẹ̀yin wo ni ẹ dúró? Ẹ̀yin wo ni ẹ? Ẹ̀yin wo ni ẹ? Yéé yéé, àwọn gáìsì yìí ṣá, wèrè ni wọn o. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, dé ndé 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 ndé, níbo nílé yín? Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, lajú lajú.
Mi ò lè lajú, ojú mi ti bàjẹ́, abẹ́ mi ti bàjẹ́.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, dìde ndé, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, dìde ndé ndé ndé, gbéra, tiẹ̀ gbìyànjú kó pẹ̀lẹ́, dìde dìde dìde. Ẹ̀dúrà wúwo tó yìí.
Ọlọ́wọ́ máa tún pè ẹ́, àmọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn àwọn baba ńlá baba wa máa dọ́dọ̀ wọn. Èèyàn kan ló ṣerú eléyìí fọ́mọ mi. Èèyàn tó ṣerú eléyìí fọ́mọ mi kò ní jẹ́rìí ọmọ.
Àṣẹ.
Bàbá bí gba bàbá yìí kò ní kókó ẹṣọ.
Àṣẹ.
Torí kò tiẹ̀ lè rọmọ.
Àṣẹ.
Kò lè rọmọ pé tó dé pé màá rọmọ gbé pọ̀. Á dàbí ejò tó kọjá lórí àpáta tí kò ní nípa, kò ní jẹ́rìí ọmọ ọmọ tí ò kọ́ mọ.
Àṣẹ.
Ẹ yé ṣépè mọ́, lọ treat ẹni màmá, ẹ yé ṣépè mọ́.
Wà láyé akílódé fi wá pé mo wà ń lè nà.
Àlàyé mi ò mọ léyìn, mo ṣe ń béèrè lọ́wọ́ òun náà ni. Àlàyé mi ò mọ.
Lábẹ́tẹ̀ mi. Hey!
Ẹ lọ treat ẹni, ẹ lọ treat ẹni. Ẹ lọ treat ẹni pẹ̀lẹ́.
Hey! Nẹ́sẹ̀ àbúrò mi báyìí. Ah! Yéé! Ah! Hey!
Ibo ni kí n ti bẹ̀rẹ̀?
Treat ẹni, ẹ lọ treat ẹni. Ẹ lọ treat ẹni pẹ̀lẹ́.
This is serious. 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 Ẹ wo, ẹ take it easy, okay? Like wọ́n ṣe sọ, Ọlọ́run á gbàkóso ní Wednesday, ṣe ti gbọ́.
Àmín. Ẹ ṣé.
Okay, ẹ jẹ́ kí èmi sáré débi tí mo fẹ́ dé tẹ́lẹ̀.
Ẹ má bá yín ta sí sà.
Ẹ ṣé gan, ẹ ṣé o.
Okay.
Ẹ ṣé gan ni.
Mami, ṣé ẹ máa jẹ store mi àbí kí lọ bá yín ra nǹkan wá sàlẹ̀? Kí bá yín ra nǹkan mi wá?
Gbé sílẹ̀. Ó ṣé o, ṣé o. Ah, ẹlẹ́dàá mi ò ṣé o, ṣé gan ni, ẹlẹ́dàá mi ò ṣé o.
Ẹ̀sà! Ẹ̀sà! Mo sì yá lọ lẹ́nu sísìn. Ah, that's so strange. Ibo ló wá gbà?
Àti jẹrin kọ́mọdé wà lórí bẹ́ẹ̀dì kọ́ máa ta sí. Mi fẹ́ máa rí rẹ̀.
No, Dolapo, it's okay, okay? Dolapo, just take it easy. Mo ti sọ fún ẹ látẹ̀kọ̀, mo nígbàgbọ́ pé everything máa wà okay. Just go and sit down. Just go and sit down. Go and sit down. Go and sit down.
Hello, hello, please sit down, please.
Mommy! Mommy!
Eh? Congratulations. Ó wà successful. Ó wà very, very successful. Congrats. Thank you.
Ẹ wá, ṣé nítorí pàwọn ò lówó lọ́wọ́ sí i ní ò jẹ́ kẹ́ ẹ ṣe operation fábúrò tèmi látọjọ́ yàbí lẹ́ẹ̀ṣẹ́ kí àbáyá Kẹ́mi tiẹ̀ bọ́ sí hospital yàbí ní ò ṣe ta yín lára dókítà.
Madam, ẹ take it easy. This is an hospital, kì í ṣe charity home. Mo ti sọ fún yín, ẹ lọ wá owó. Tẹ́ bá ti rówó, a máa sọ pressure àbúrò yín.
Ká lọ wówó wa.
Yes.
Ẹ ló ní ká lọ wá wá dókítà, ẹ sọ fún mi.
Wọ́n ti sọ fún yín pé 450,000.
Ah, dókítà, ṣẹ́yìn náà ń gbọ́ra yín. 450,000 lọ́pẹ́ bẹ́ẹ̀ pé ₦550. Ẹ ní hard Nigeria táwa yìí ní kí n lọ wá 450,000 wá. Mo lọ fẹ́ kí n ti bí. Ẹ mo lọ fẹ́ kí n ti bí dókítà, ṣé kí n lọ jí ni?
Madam, madam, but bákan làwọn ṣe rówó tí wọ́n dunnú sí operation wọn successful.
Ẹ mọ ṣẹ́ táwọn ń ṣe ni.
Ẹ̀yin náà ṣiṣẹ́ tí wọ́n ń ṣe.
Ṣé ẹ mọ iṣẹ́ tó ń ṣe ni?
Ẹ̀yin náà lọ ṣiṣẹ́ tí wọ́n ń ṣe.
Ẹ mọ iṣẹ́ táwọn ń ṣe ni dókítà, ẹ lẹ́nu Ọlọ́run.
Ẹ lọ ṣiṣẹ́ tí wọ́n ń ṣe.
Ẹ lẹ́nu Ọlọ́run dókítà o.
Congratulations. Congratulations.
Tí àbúrò mi bá kú ní hospital yìí, gbogbo wẹ̀rẹ̀ ni màá ṣe fún yín. Ẹ̀yin kàbúkú tẹ̀ lẹ́mi Ọlọ́run yìí, ebi yẹn kọ́ lẹ ṣe ń sìn. Mi tí ọmọ tí mo máa sọ fún yín, máa jókòó pa síbi ni mi ò ní lálẹ́. Máa bọ́ hospital yìí jẹ́ máa da lẹ́rú ni. Mi ò ní kúrò bí o, mi ò ní kúrò bí. Mi ò ní kúrò bí ni màá máa sùn, màá ti máa dé ojoojúmọ́.
Àgbéfò ń ta gbogbo, àgbéfò ń tàṣà, kánákáná ò ní bá wọn kú kò jìjì. Ó yá, lánú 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 kọ́ gbé mi.
La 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 lanu lanu. Ikú ti ré wọ kété, òfò rí ọ kété, ọ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, wọ́n ò ní kúkú òjijì. Kẹ́kẹ́kẹ́sẹ̀ kúrò lọ́nà fún mi. Gbàtẹ́ bá ṣe mọ̀ tán, ẹ mọ̀ lè mọ̀ ṣe yín. Wojú gbogbo ẹ̀yin ọmọ wòyí ní kékeré báyìí lẹ ti bà wáyé ara yín jẹ́. Ẹ ǹlẹ́ òjé.
Ẹ pẹ̀lẹ́ bàbá, yẹn bàbá.
Ǹlẹ́ ẹ sórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí wọ látẹ̀yìnwá yìí, bá a bá láàní ṣe nǹkan, ó ti di dandan ká ṣe báyìí, ó di dandan ká lọ́wọ́ sí ẹ, torí bí mo ti mọ̀ wọ́ láti kékeré. Ọmọ tìyín tó bí fún Sànúsí kó tó di pé ó kú níjẹ̀ ló ń kán.
Bàbá, tó bí wà lé.
Èyí wà nílé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀dà ọ̀dà ọ̀dà. Ǹjẹ́ o rántí pé mo gbé kòkò kan fún ìyá rẹ níjọ́ Ọlọ́run? Ǹjẹ́ o rántí?
Bàbá, mo rántí.
O rántí?
Mo rántí bàbá.
Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn. Ǹjẹ́ o sì rántí ibi tó rí kòkò náà mọ́?
Ẹ mo rántí bàbá.
Ọ̀rọ̀ ti níyànjú, ọ̀rọ̀ níyànjú. Wò mí sórí ọ̀dà kó ti lé lọ́gọ́rùn-ún ọdún mo wí tó ti rì ń gbè mí bá débẹ̀ báyìí, wọ́n pè jáde gbogbo ohun tí ń rùn lẹ̀ ọba tán. Ọ̀rọ̀ níyànjú nù. Èyí ò láwàá tí báyìí ọ̀mù mi lọ́bẹ̀.
Ó ti kó ṣọ́ọ̀ṣì lé lórí.
Wọ́n ti kí ni?
Wọ́n ti kó ṣọ́ọ̀ṣì lé lórí.
Wàhálà dé, wàhálà dé, ọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ bàjẹ́.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ṣàǹgbáfọ́, ṣàǹgbáfọ́.
Wọ́n lọ ta ló ti ń pè mí ìyá Precious? Wọ́n lọ bá ìyá Precious sọ̀rọ̀ ẹ́ gbàgbàgbà ló bá mi bá sọ̀rọ̀. Ọ̀nà jíjìn nìkan náà ló bá mi bá sọ̀rọ̀ ẹ́. Bàbá, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́?
Ìyá rẹ̀ kò kù. Mo sì wí fún, mo wí fún ìyá rẹ̀ pé ọ̀nà jíjìn rere báyìí nìkan rì mọ́.
Ẹlẹ́dàá mi. Ẹ bàbá, ọ̀làjú ló dé bá bẹ̀ ẹ́. Ẹlẹ́dàá mi ooo, ọ̀làjú ló dé bá bẹ̀.
Ọ̀kadà mi, ọ̀kadà mi.
Wọ́n tún wí fún nítorí irú ọjọ́ òní ni.
Ẹ bàbá, kí ló máa ń ṣe báyìí báyìí? Níbo ni o?
Níbo lè níbo lè níbo lè níbo lè níbo lè.
Ẹ gbà mí, Dọ́lápọ̀. Kí ló ṣe? Bàbá, ẹ gbà mí, Dọ́lápọ̀.
Ara ń tá a wí rèé o, ara ń tá a wí rèé o. Ìdí rẹ̀ tí mo fi ṣe fún un lóhun tí mo fún lánàá. Bẹ́ẹ̀ ni, bí wọn ò bá ṣèyí ni ẹbí tí ìbá bá lọ nìyí. Bẹ́ẹ̀ ni, èpè tí ìyá rẹ̀ ṣẹ́ níjèlò wípé arákùnrin yìí ò ní jèrè ọmọ, ibi tí ìbá ṣe sí rèé o. Èèyàn méjì lè pè ń jà, ẹni tá a ṣẹ́ fún àtẹni tó ṣẹ́. Nǹkan kan ò ní ṣe léyìí, nǹkan kan ò ní ṣe. Ikú ti ré kúrò lórí rẹ̀, àrùn ti ré kúrò.
Bàbá ìjọ, ṣé nǹkan kan ò ní ṣe ṣá?
Gbẹ́nu sọ̀hún dé. Fátóyè, Fátóyè, ọ̀yá ẹ wá bá ń gbé ọmọ yìí wọlé, bá ń gbé wọlé.
Má bínú sí mi, jọ̀ọ́ má bínú sí mi. My daughter, please stand up. Please stand up. Oh, sorry, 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 sorry.
Ó gbóná, ó gbóná, ó gbóná, ó gbóná, ó lè jó ni lọ. Iyán ogún ọdún, ó gbóná, ó gbóná,
Àtijọ́lẹ́dẹ̀ yùngbà